Ṣe kémi má yin Olúwa o. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Hallelujah. Bàbá rere o. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Hallelujah. Èmi kò lè ṣe kémi má yin bàbá yẹn o. Èmi kò lè ṣe kémi má yin Ọlọ́run yẹn. Oore tó ṣe láyé mi nígbà gbogbo. Oore tó ṣe láyé mi lójoojúmọ́. Ó nira fún mi kémi má yin bàbá yẹn o lọ́jọ́ kan. Mi kò lè ṣe o, èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Hallelujah. Ó ṣòro fún mi kémi má yin bàbá yẹn. Òun ló ń pa mí mọ́ nínú ìrìnàjò mi gbogbo. Òun ló ń pa mí mọ́ lójú oorun mi o. Jíjẹ mímu o, òun ló ń pèsè fún mi. Nígbà tí bá sùn, agbára rẹ̀ mọ̀ ní o. Bí bá tún jí o, agbára rẹ̀ mọ̀ ní o. Nígbà gbogbo òun ló tì mí lẹ́yìn o. Àánú rẹ̀ o ló ń gbé mi ró nígbà gbogbo. Ó sì nira fún mi o, kémi má yin bàbá yẹn níjọ́ kan. Hallelujah o, èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe èmi má yin Olúwa o. Hallelujah. Lórí eré mi, èmi yóò máa yin bàbá yẹn. Lórí ìjókòó mi, èmi yóò máa yin bàbá yẹn. Lórí ìdúró mi, ò èmi yóò máa yin bàbá yẹn. Bí mo sùn o, èmi yóò máa yin Ọlọ́run lógo. Bí mo wọlé, bí mo jáde, òun lèmi ó máa yìn. Ó nira fún mi kémi má lè yin bàbá yẹn. Ọlá rẹ̀ ó lèmi jẹ́ nígbà gbogbo. Títí ayé o lèmi ó máa yin bàbá yẹn. Hallelujah. Títí ayé èmi kò lè ṣe má yin Olúwa o. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Hallelujah. Àárọ̀ ọ̀sán alẹ́ èmi yóò máa yìn. Ọ̀gànjọ́ òru ní ìdájí òun lèmi ó máa yìn. Nínú ohun gbogbo òun lèmi ó máa fọpẹ́ fún o. Bí mo yọ̀ bí mi ò yọ̀ o, òun lèmi ó máa yìn o. Mo rá sọ̀wọ́ mi orí wọn, òun Èmi ò máa gbéga. Oore rẹ̀ kò láfiwé, ó fàyè mi dára ire. Lójoojúmọ́ o, ó ṣohun ayọ̀ láyé mi. Ó yin ara rẹ̀ lógo nínú ohun gbogbo tí ń ṣe tèmi. Títí ayé o, lèmi yóò máa yin bàbá yẹn. Hallelujah. Ọlọ́run ṣe, èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Hallelujah. Ẹ fi ìyìn fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró títí láé. Ẹ fi ìyìn fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró títí láé. Ẹ fi ìyìn fún Olúwa fún oore rẹ̀ láyé wa nígbà gbogbo, lórí àánú rẹ̀ dúró títí. Fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró títí láé. Èmi fọpẹ́ ìyìn fún Olúwa, ọlọ́ba tó ń gbà mí là, tó ṣe mí lógo ní gbogbo ọ̀nà. Ẹ fi Olúwa torí tí ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró títí láé. Òun ló ń dá mi láre o ní gbogbo ọ̀nà o, níwájú ẹnikẹ́ni tí èmi lè wà o. Ẹ fi ìyìn fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró títí láé. Àwọn èèyàn ti pọ̀ tó o, tí wọ́n kóra wọn jọ láti ṣèdájọ́ mi, láti dá mi lẹ́bi. Òun ló gbà mí là tó sì dá mi láre. Fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró títí láé. Ó dá mi láre o, mo bọ́ lọ́wọ́ pátá gbogbo tí ń ṣe dálẹ́bi àwọn ènìyàn gbogbo. Mo di aṣẹ́gun tó ju aṣẹ́gun lọ. Olúwa nítorí tí ó ṣeun, torí àánú rẹ̀ dúró títí láé. Mo fi yìn ògo fọ́lọ́run, ọba tó ń dá mi láre ní gbogbo ọ̀nà o, láì wo tẹ̀ṣẹ̀ mi. Ẹ̀yìn fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró títí láé. Mo fọpẹ́ ògo fún bàbá, ọba tó fẹ́ mi ojú mo ti fẹ́ràn ara mi, tó sì gbé mi lórí sókè. Ẹ̀yìn fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró títí láé. Ọwọ́ ọ̀tún agbára rẹ̀ ló fi dì mí mú, tó fi yọ mí nígbà gbogbo nínú gbogbo ọ̀fìn ayé. Olúwa nítorí tí ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró títí láé. Òun ló dọwọ́ mi mú, tó mú mi rìn àjò gbogbo láyọ̀ lálàáfíà láìsí ewu kankan. Fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró títí láé. Òun ló ń fẹsẹ̀ mi lé ọ̀nà èyí tó tọ́ tó yẹ láti máa tọ̀ nígbà gbogbo, láti máa rìn lójoojúmọ́, tí èmi fi dológo gíga. Ẹ̀yìn fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró títí láé. Òun ló dá mi láre o, tí èmi fi yan fada.
Mo bọ́ lọ́wọ́ gbogbo ẹ̀bi ìtàráyé ti dá mi. Ẹ fi ìyìn fún Olúwa, nítorí tí ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró títí láé. Olùfẹ́ ọkàn mi, máa kọrin, máa gbé ọ̀gá. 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 Máa kọrin, máa yìn ọ́ lógo. Máa gbé ọ̀gá. Máa kọrin, máa fọpẹ́ fún ọ. Máa gbé ọ̀gá. Mo jó, mo yọ̀ fóore tó ṣe láyé mi. Ijó ọpẹ́ mi máa rè bàbá. Ìwọ nìkan ló tọ́ sí o. Ó fi yìn ògo fún wa o. Olùfẹ́ ọkàn mi o. Mo kọrin, mo yọ̀, mo gbé ọ̀gá. Máa gbé ọ̀gá. Títí láyé lèmi ó máa yìn ọ́. Torí mo mọ rírì rẹ láyé mi. Mo mọ rírì àrà tó ṣe láyé mi. Ní gbogbo ọ̀nà ìwọ lèmi ó mọ yìn. Nínú ohun gbogbo. Ìwọ lèmi gbéga o. Ọlọ́run ayọ̀, mo yìn ọ́ lógo. Ògo, ìyìn, ọlá ni fún ọ, àgbé ọ̀gá. Mo wo wájú mi o, mo tún wo ẹ̀yìn mi. Mo wọ̀ tún wò sí, oore rẹ̀ láyé mi kò láfiwé. Èmi wo wájú mi o, mo tún wo ẹ̀yìn mi. Mo wọ̀ tún wò sí, oore rẹ̀ láyé mi kò láfiwé. Ni mo ṣe ń ké wípé Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti níyì tó bàbá. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti níyì tó. Ọlọ́run ọba ayérayé, atóbi jùlọ o, orúkọ rẹ̀ ti níyì tó kárí ayé. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti níyì tó. Mo wo wájú mi, mo rọ́wọ́ agbára rẹ̀. Mo wẹ̀yìn mi, mo rí títóbi rẹ̀. Mo wọ̀ tún wò sí, ìwọ ni mo rí o, ni mo ṣe ń ké o, ó ṣé Ọlọ́run. Èmi wo wájú mi, mo rọ́wọ́ agbára rẹ̀. Mo wẹ̀yìn mi, mo ríṣẹ́ ìyanu rẹ̀. Mo wọ̀ tún wò sí, ìwọ ni mo rí o, ni mo ṣe ń ké. Ọlọ́run bàbá, ọba ayérayé, orúkọ rẹ̀ ti níyì tó bàbá. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti níyì tó. Ọlọ́run agbanilágbàtàn, Ọlọ́run àtìlẹ́yìn tòótọ́, Ọlọ́run ọba tí kì í dójú tì ní o, orúkọ rẹ̀ ti níyì tó láyé. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti níyì tó. Alágbára jùlọ, olóore ọ̀fẹ́, onímájẹ̀mú ayọ̀ tí kì í dá májẹ̀mú, Ìwọ ni mo gbéga, orúkọ rẹ tí níyì tó láyé o. Olúwa, Olúwa wa, orúkọ rẹ tí níyì tó. Ní gbogbo ọ̀nà oore rẹ láyé mi, ó ń pọ̀ sí i lójoojúmọ́, ó lé sí i kò dínkù, ó ń ṣe mí lógo ní ohun gbogbo tí mò ń ṣe pátápátá. Ẹlẹ́dàá wa o, orúkọ rẹ tí níyì tó. Bàbá rere, Olúwa, Olúwa wa, orúkọ rẹ tí níyì tó. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi agbára rẹ nínú ayé mi, láti lè jẹ́ alágbára nínú rẹ, láti lè rin ìrìn àjò ọ̀sẹ̀ yìí pẹ̀lú ayọ̀ àtàlàfíà, pàápàá jùlọ láti lè gba ìdáláre pátápátá lọ́dọ̀ rẹ, èyí tí o sì mú mi bọ́ pátápátá lógbó tí ń ṣe ìdálẹ́bi. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, ìwọ Ọlọ́run tó ní gbogbo ògo àti ìyìn tí kì í pín ògo àti ìyìn rẹ pẹ̀lú ẹnikẹ́ni àti fún èrè gbígbẹ. Ọmọ ṣé o fún títóbi agbára rẹ nínú ayé mi, èyí fún agbára nínú ayé mi, èyí tí wọ́n mú mi rìnrìn àjò ọ̀sẹ̀ ìyẹn tí ṣe ọ̀sẹ̀ tó gbẹ̀yìn nínú ìdá kínní nínú ìdá méjì ọdún. Ògo ní forúkọ rẹ bàbá, ògo ní forúkọ rẹ ọmọ, ògo ní forúkọ ẹ̀mí mímọ́. Àjùlọ bàbá, gba ọpẹ́ àti ìyìn. Mo yìn ọ́ o fún àní ìdáláre tí wọ́n dá mi láre ní gbogbo ọ̀rọ̀ tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn rẹ̀, èyí tí èmi tó sì mú mi bọ́ pátápátá lọ gbogbo tí ó ṣe láàbì nípa àánú àti òròfẹ́ tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn. O ṣé Ọlọ́run ayérayé, o ṣé Ọlọ́run àjùlọ, o ṣé ìbẹ̀rẹ̀ àtòpin, o ṣé Ọlọ́run kòkò tí ó ṣe ẹrù jẹjẹ. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Mo dúpẹ́ o, mo yìn ọ́ lógo Olúwa fún orí kàkà tí wọ́n ṣe ní ayé mi ní àsìmí àṣà rẹ̀. Mo dúpẹ́ èyí tí wọ́n tún bẹ̀rẹ̀ tún ṣe ní àkọ́tún ní òwò onídàájí ní kùtùkùtù òwúrọ̀ ọjọ́ tuntun ni. Mo yìn ọ́ lógo, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, ìbà rẹ, ìbà rẹ Ọlọ́run tuntun, ìbà rẹ Ọlọ́run òdodo, ìbà rẹ Ọlọ́run ayérayé. Mo yìn ọ́ lógo fún àṣẹ àti agbára sílẹ̀ nígbà tí wọ́n tún sọ̀kalẹ̀ ní àkọ́tún sẹ̀, àyè láti ṣẹ́gbà láti tún dá mi láre ní ọ̀tún mìíràn, àyè láti wọ láti jẹ ìdálẹ́ láti bọ́ gbogbo ìsìdálẹ́ kan pátá ju ti àtẹ̀wá lọ. Ògo ní forúkọ rẹ fún gbogbo ilẹ̀kùn ògo, ilẹ̀kùn ọlá, ìgbéga ìṣeré náà tó ṣe fún wọn pátá, àyè láti mú mi jáde pẹ̀lú ẹ̀kún rẹ́rẹ́ bùkún ayọ̀ ìgbéga ìṣeré ìṣeré rere, àyè nínú ìdá kìíní ọdún wọnú ìdá kejì lọ. Ògo ní forúkọ rẹ ní gbogbo ọ̀nà, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń kà nínú ìwé Daniel orí 6, a kà ẹsẹ̀ 22 dé ẹsẹ̀ 24. Daniel 6:22 dé 24. Ọlọ́run mi ti rán áńgẹ́lì rẹ̀, ó sì dí àwọn kìnìún náà lẹ́nu tí wọn kò fi lè pa mí lára, gẹ́gẹ́ bí a ti rí mi láláìṣẹ̀ níwájú rẹ̀ àti níwájú rẹ̀ pẹ̀lú, níwájú rẹ̀ àti níwájú rẹ̀ pẹ̀lú ọba. Èmi kò sì ṣe ohun búburú kan. Nígbà náà ni ọba yọ̀ gidigidi, ó sì pàṣẹ pé kí wọn kí ó fa Dáníẹ́lì jáde kúrò nínú ihò. Bẹ́ẹ̀ ni a sì fa Dáníẹ́lì jáde kúrò nínú ihò, a kò sì rí ìpalára lára rẹ̀, nítorí tí ó gba Ọlọ́run gbọ́. Ọba sì pàṣẹ pé kí a mú àwọn ọkùnrin wọn nì wá tí ó fi Dáníẹ́lì sùn, wọ́n sì gbé wọn sọ sínú ihò kìnìún, àwọn àti àwọn ọmọ wọn àti àwọn aya wọn, kí wọn kí ó tó dé ìsàlẹ̀ ihò, àwọn kìnìún borí wọn, wọ́n sì fọ́ egungun wọn túútúú. Ọlọ́run dá mi láre, mo bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe ìdálẹ́bi. Èyí ni Ọlọ́run tá à ń gbéyẹ̀wò fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí, èyí tí ń ṣe ọ̀sẹ̀ tó gbẹ̀yìn nínú ìrìn àjò ìdá kìíní nínú ìdá méjì ọdún, èyí tí a ń palẹ̀mọ́ láti jáde wọnú ìdá kejì lọ. Ọlọ́run dá mi láre, mo bọ́ pátápátá kúrò lọ́wọ́ gbogbo tí ń ṣe ìdálẹ́bi, èyí yòówù kó wù kó jẹ́. Tí Ọlọ́run bá ti dá ènìyàn láre, á rí i pé kò tún sí ìdálẹ́bi kankan fún yàn, kò sí irú ìdájọ́, kò sẹ́ni tó lè ṣe ìdájọ́ ènìyàn kankan tó sì dá ènìyàn lẹ́bi tí ó tún lè ní ipa kankan lórí ayé ènìyàn mọ́. Nítorí pé kí ni ẹnikẹ́ni gbogbo ìdájọ́ Ọlọ́run bá ti ṣe, kò sẹ́ni tó lè sọ wípé Ọ̀tẹ́ òun lọ́rùn. Láfi mọ́ pé, láfi mọ́ pé Ọlọ́run, láfi mọ́ kí Ọlọ́run àbí pè ní wípé kábíyọ́ kò sí ẹni ṣe ohun tó wù tẹ́nikẹ́ni ò sì lè yẹ ní ọwọ́ wò. Ara ìdájọ́ rẹ̀ àti ìdáláre rẹ̀ àti ìgbénijà àti ìgbanilágbàtàn nínú ìdájọ́ òtítọ́ rẹ̀ tí ẹnikẹ́ni ò sì lè yẹ lọ́wọ́ wò, orí rẹ̀ ló ṣẹlẹ̀ nínú ayé Dáníẹ́lì èyí tá a rí. Kí ni tó ṣẹlẹ̀ sí Dáníẹ́lì? Báwo ni Dáníẹ́lì ṣe dé inú kìnìún? A rí i pé àwọn kan ni wọ́n kóra wọn jọ pọ̀ tí wọ́n sọ wípé kí ló dé tó fi jẹ́ pé Dáníẹ́lì lẹni tí ó ń tayọ? Kí ló dé tó fi jẹ́ pé Dáníẹ́lì òun lẹni tẹ́ pé kí ni nígbà gbogbo ìtàwọn bá lè ṣe òun ni iná fàní àti lè ṣe. Kí ni wọ́n wá ṣe? Wọ́n wá pète pèrò láti lọ fọwọ́sowọ́pọ̀, láti lọ gbìmọ̀ pọ̀, wọ́n lọ rí ọba wípé ẹnikẹ́ni kò gbọ́dọ̀ gbàdúrà ní orúkọ ẹni ohunkóhun kan àbí ní orúkọ Ọlọ́run mìíràn bí kò ṣe ní orúkọ bóyá ti pè ọba Darius ọba. Ṣùgbọ́n Daniel, kí ni Daniel ṣe? Ọkọ̀ láti ṣe táwọn yìí ṣe nítorí pé ó gba Ọlọ́run rẹ̀ gbọ́. Èmi àti ẹ lónìí, ǹjẹ́ ẹnì kọ̀ọ̀kan wa gba Ọlọ́run tí a gbẹ́kẹ̀lé gbọ́, ẹni tó dá ọ̀run àti ẹni tó dá wa ní àwòrán ara rẹ̀? Èmi gbàgbọ́, bó ni ìwọ náà ṣe gbàgbọ́? Ó rí pé ó ṣe pàtàkì nípa ìgbàgbọ́ Daniel Ọlọ́run. A rí pé ó kọ̀ láti tẹ̀lé ntí àwọn ènìyàn wọ̀nyí sọ wípé kí wọ́n gbàdúrà ní orúkọ ọba àbí ní orúkọ òrìṣà rẹ̀. Ẹnìkan nìkan ló gbàdúrà ní orúkọ Ọlọ́run mìíràn lẹ́yìn orúkọ ọba àbí títí òrìṣà rẹ̀. Ṣùgbọ́n Daniel, kí ni tó ṣe? Òun gbàdúrà ní orúkọ Ọlọ́run, òun gbàdúrà sí Ọlọ́run rẹ̀ kan ṣoṣo, ìjẹ́ pé kò sí Ọlọ́run mìíràn lẹ́yìn rẹ̀. Òun tó gbà sọ́lọ́run rẹ̀ kan ṣoṣo, èyí tó jẹ́ alágbára tí kò sí alágbára kankan mọ́ lẹ́yìn rẹ̀, nítorí pé ó gbàgbọ́ nínú rẹ̀, ó sì jẹ́rìí Ọlọ́run rẹ̀ pé kí ni Ọlọ́run yẹn kì í dání, kì í dalẹ̀, kì í ṣe àwọn Ọlọ́run tó lójú tí kò ríran, tí kì í ṣe àwọn Ọlọ́run tí wọ́n nímú tí wọ́n lè fi mí, kì í ṣe àwọn Ọlọ́run tí wọ́n lẹ́nu tí wọ́n lè fi sọ̀rọ̀, kì í ṣe àwọn Ọlọ́run tí wọ́n lọ́wọ́ tí wọ́n lè lò, kì í ṣe àwọn Ọlọ́run tí wọ́n lẹ́sẹ̀ ṣùgbọ́n tí wọ́n lè rìn, kì í ṣe àwọn Ọlọ́run tí wọ́n pé sọ ènìyàn lọ́sẹ̀sọ̀ lọ gbé wọn kalẹ̀, tí wọ́n sì gbé wọn kalẹ̀, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí pé wọ́n ní Ọlọ́run. Ṣùgbọ́n Ọlọ́run ẹni tó dá ohun gbogbo tó ti wà ṣáájú kẹ́rù tó wà, tó tún bẹ Jésù tó máa bẹ nígbà gbogbo, ẹni tó dá ènìyàn ní àwòrán ara rẹ̀, tó sì fi ènìyàn jọba lórí gbogbo tó dá, òun nìkan lọ́lọ́run. A rí pé èyí ni Daniel ń ké pè nígbà gbogbo, orúkọ rẹ̀ ló sì fi ń ṣe gbogbo nígbà gbogbo. Àwọn wọ̀nyí gbà tí wọ́n á rí pé àwọn lọ bọ́ba yìí pé àwọn ti rí Daniel ó ń gbàdúrà ní orúkọ Ọlọ́run mìíràn tí kò yàtọ̀ sí Ọlọ́run òrìṣà àbí ọba gangan ní tí wọ́n sọ pé kí gbogbo ẹ̀ mọ́ fi orúkọ rẹ̀ gbàdúrà. Kí nídìí tí wọ́n fi mú? Nítorí pé kí ni wọ́n ti mọ̀ pé Daniel ò lè ṣe kọ́mọ gbàdúrà mìíràn. Ìtọ́ fi hàn wípé kí ni ebi àti ẹ gbogbo gbà ní àwọn ẹni bí ẹni búburú wọ́n sọ wa láti mú wa. Èmi àti ẹ a gbọ́dọ̀ kún fún àdúrà láì sinmi àtàsí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Jésù, àti gbọ́dọ̀ mọ bèrè fàkọ̀tún agbára nígbà gbogbo gẹ́gẹ́ bí àní ó ṣe wí fún wa pé ẹ má gbàdúrà láì sinmi àtàsí títí àìbẹ̀rẹ̀ sí pé ẹ fi agbára yóò fi di kíkún, àyìn yóò fi di aṣọ tó jẹ́ aṣọ pátápátá nínú Ọlọ́run àti títí dé ìgbà ìkẹyìn. A rí i pé kí ni èyí ni wọ́n ṣe láti fi ẹ̀sùn kan Daniel nítorí pé wọ́n fi já wálẹ̀, wọ́n sì fẹ́ parun pátápátá. So ọba náà wá wò wípé ìdájọ́ tóun ti tọwọ́ bọ̀ ni, so kò sí nǹkan tóun fẹ́ ṣe sí i, bínú òun ò tiẹ̀ dùn, kò mọ̀ pé nítorí Daniel wọ́n fi gbé òfin yẹn kalẹ̀. So wọ́n sá lọ sọ Daniel sínú òkè náà. Ṣùgbọ́n bí wọ́n ṣe sọ Daniel sínú òkè náà, a rí i pé nǹkan kan ò ṣe Daniel. Àwọn kìnìún wọn ò fi Daniel sí nǹkan kan, wọ́n padà fi Daniel sílẹ̀. Àwọn àti Daniel wọ́n jọ ṣeré títí di ìgbà tí ilẹ̀ fi mọ́. Pàápàá jùlọ nígbà tí Daniel fẹ́ sùn gangan, ọ̀kan ṣe pílò, ọ̀kan ṣe ìkásẹ̀lẹ̀ lórí fún Daniel, ọ̀kan sì sọ pé kí esin ẹ̀fọn èèrà kankan kó má ṣe rin Daniel tí tó fi di ìjọ́ kejì, bó jẹ́ pé èyí síbẹ̀ nígbà náà. Ṣùgbọ́n nígbà tó di ìjọ́ kejì tí ilẹ̀ mọ́, a rí pé kùtùkùtù òwúrọ̀ ọba ti jí dé ibi tí èèwọ̀ tí a sọ Daniel sí. Ó ké pe Daniel. Ìdáhùn Daniel ní wípé Ọlọ́run mi ti rán áńgẹ́lì rẹ̀, ó sì dí àwọn kìnìún lẹ́nu mọ́ tí wọn kò fi lè pa mí lára, gẹ́gẹ́ bí ó ti rí mi láláìṣẹ̀ níwájú rẹ̀ àti níwájú rẹ̀ àti níwájú rẹ̀ pẹ̀lú ọba, èmi kò sì ṣe ohun búburú kan. Nígbà tí ọba dé wíbi wọ̀nyẹn tó béèrè lọ́wọ́ Daniel pé ṣé Ọlọ́run rẹ gbà ọ́? Ìdáhùn Daniel nìyí. Èmi àti ẹ, ṣé Ọlọ́run mi gbà mí? Èmi kan yóò, Ọlọ́run mi gbà mí. Ìwọ ńkọ́, ṣé Ọlọ́run rẹ gbà ọ́? Ṣé o lè fi gbóyà sọ pé Ọlọ́run rẹ gbà ọ́? Èmi lè fi gbóyà sọ pé Ọlọ́run mi gbà mí, nítorí pé kíni tọ́lọ́run ọba gbà mí ni ilé wà níbi tí mo wà lónìí, ilé mọ̀ ṣe ohun tí mo ṣe lónìí, èyí náfààní àti ríjà àti rí mú lọ́jọ́ tóní. Ìbá tí ẹ ti ṣe kí ni kò dájú pé màá tún wà láyé ti dòlò, ṣùgbọ́n torí pé Ọlọ́run mi gbà mí ni mo fi wà láyé, tí mo fi wà láyé, tí mo sì lè ṣe gbogbo tí mo ṣe nípa ìdáláre rẹ̀ tó sì mú mi bọ́ lọ gbogbo tí ń ṣe ìdálẹ́bi. Àdìpẹ́ lẹ́yìn eléyìí, ọba inú ọba dùn, ara rẹ̀ yá kankan, ṣùgbọ́n Nítorí àkókò wa, ẹ jẹ́ ká lọ tààrà. Kí ni ohun tí ọba tó ń ṣẹlẹ̀? Ọba wa yí ìpinnu rẹ̀ padà, ó pàṣẹ, ó yí ọ̀rọ̀ rẹ̀ padà, ó pàṣẹ, ó sọ pé kí ni gbogbo àwọn tí wọ́n kóra wọn jọ tí wọ́n fẹ̀sùn kan Daniel, kí wọ́n lọ kó wọn wá, kí wọ́n jù wọ́n sínú ihò kìnìún, àwọn àti àwọn ọmọ wọn àti àwọn aya wọn. Tá bá lọ ka 24, ọba sì pàṣẹ pé kí á mú àwọn ọkùnrin wọn ni wá tí ó fi ẹ̀sùn tí ó fi Daniel sùn, wọ́n sì gbé wọn sọ sínú ihò kìnìún, àwọn àti àwọn ọmọ wọn àti àwọn aya wọn, kí wọ́n kí ó tó dé ìsàlẹ̀ ihò, àwọn kìnìún ti bù wọ́n, wọ́n sì fọ́ gbogbo egungun wọn. Àwọn tí wọ́n fi Daniel sùn. Gbọ́, Ọlọ́run ti dá ọ lẹ́bi, kò sẹ́nikẹ́ni tó tún náfààní àti dá ọ láre. Ọlọ́run ti dá mi lẹ́bi, Ọlọ́run ti dá ọ láre, kò sẹ́nikẹ́ni tó lè dá ọ lẹ́bi mọ́. O ti bọ́ pátápátá, o ti ṣèdá lẹ́bi. Ọlọ́run ti dá mi láre, mo ti bọ́ pátápátá lọ, mo ti ṣèdá lẹ́bi. Kí ni tọ́lọ́run fẹ́ kó yí èmi àti ẹ tó fẹ́ kí èmi àti ẹ ká dìmú fún ìrìn àjò abala kejì 2024 táwọn wọ̀ lọ? Òun ni pé ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, tó bá tún dìde ìdájọ́ kankan, ìdájọ́ kan àbí láti àbí ẹ̀sùn kan àbí láti ṣe ìdálẹ́bi kan, láti dá ọ lẹ́bi sí, kò sí ọ̀nà bẹ́ẹ̀ ni ẹ ti fẹ́ rìn tí ó fi bọ́. Ohun tí ó ṣẹlẹ̀ sí ni wípé kíni àti òun àti ilé àtọ̀nà rẹ̀, gbogbo wọn ni ó sì kíni ni wọ́n bá lọ. Píparun ni wọ́n di píparun kúrò lórí àyè tẹ́ pé ìran wọn tó bá ṣe ṣe gan, ìran wọn yóò di gbígbàgbé lórílẹ̀ aláṣẹ. Gẹ́gẹ́ bí ó ṣe ṣẹlẹ̀ tẹ́lẹ̀ tá pé a mú ọkọ̀ àwọn ọkùnrin wọn ni àti aya àtàwọn ọmọ wọn tá jù wọn sínú òkè náà, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ó sì ṣẹlẹ̀ sí wọn, àwọn ẹni àti àwọn àti ilé wọn àti gbogbo ṣíṣe títí wọn. Ọlọ́run jẹ́ kó jí mọ̀ wípé píparun ni a ó ṣe kíni lápá wọn run láì kú ẹnìkan, nítorí pé kíni òun ti dá ọ láre, òun ti dá mi láre, òun ti dá gbogbo àwọn ẹ̀fẹ́ láre. Ẹnikẹ́ni tó gbọ́dọ̀ fi wọ́n sùn, ẹnikẹ́ni tó gbọ́dọ̀ dìde ogun sí wọn. Òmíràn tó tún dàbí rẹ̀, kò sí irú ogun tí wọ́n lè gbé dìde sí ọ, kò sí irú ohun ìjàmbá bí tí wọ́n lè ṣe sí ọ, tí wọ́n lè ṣe sí mi, tí yóò lè ṣe mí nìkankan. Gẹ́gẹ́ bí òun Ọlọ́run ṣe padà àwọn kìnìún mọ́lẹ̀ níwájú Dáníẹ́lì nínú ihò yẹn, bẹ́ẹ̀ ni òun gbàgbára lọ́wọ́ gbogbo ohun ìjà ibi olóró tí wọ́n lè ṣe láti fi pa mí lára, láti fi pọ́ lára, láti fi pa àwọn àyànfẹ́ lára nínú abala kejì ìrìn àjò 2024 èyí tí à ń palẹ̀mọ́ láti wọ̀ lọ ní ẹnujọ́ méjì tí a wà nínú rẹ̀. Tó tọ́mọ wá níbẹ̀, kí ni tí o nídìí? Ohun tí o nídìí ni wípé gba Ọlọ́run yẹn gbọ́ ti gbogbo ọkàn rẹ, gba Ọlọ́run rẹ gbọ́ ti gbogbo ẹ tó pé Daniel gba Ọlọ́run gbọ́, èyí ló ti ní àǹfààní wọ̀nyí. Daniel gba Ọlọ́run gbọ́ ló jẹ́ kí Ọlọ́run kó dìde ìdájọ́ láti dá láre àti láti dá àwọn ènìyàn lẹ́bi, ìyẹn láti tún ẹjọ́ dá. So tí wọn náà bá gba Ọlọ́run gbọ́ tó sì dúró nínú ìfẹ́ rẹ̀, nínú àṣẹ rẹ̀, á rí wípé kí ni nígbà gbogbo ní ọjọ́ gbogbo Ọlọ́run yóò mọ̀ dìde àní láti mọ tún ẹjọ́ dá àti láti mọ dọ́là rẹ̀ ní gbogbo ọ̀nà. Wo bí a ṣe ń palẹ̀mọ́ láti jáde kó nínú abala kìíní wọnú abala kejì 2024 lọ, rí wípé ìgbàgbọ́ rẹ ó tún kójú òṣùwọ̀n ju ti àtẹ̀yìnwá lọ, rí pé ìgbàgbọ́ rẹ ó tún gbòòrò ju ti àtẹ̀yìnwá lọ, nítorí wípé kí ni Ọlọ́run ti dìde ní àkọ́tún fún gbogbo àwọn tí ń jẹ́ àyànfẹ́ rẹ̀, fún gbogbo àwọn tí wọ́n gbẹ́kẹ̀lé, fún gbogbo àwọn tí wọ́n gbàgbọ́, fún gbogbo àwọn tí wọ́n sì gbà wípé lẹ́yìn òun Ọlọ́run tún ni. Bẹ́ẹ̀ ni àwọn tí wọ́n dúró tí wọ́n rìn nínú ìlànà àtìtọ́ ní àríkọ́ni, àwọn tí wọ́n fi òun Ọlọ́run ṣe ẹ̀bùrẹ́ ti pé olùtọ́, olùdarí àti olùfinimọ̀nà wọn, á rí wípé kí ni Ọlọ́run sì ti dìde ìdájọ́ mìíràn àní fún wọn láti mọ tún ẹjọ́ dá ní gbogbo ibikíbi tí wọ́n bá ti kóra jọ pọ̀, láti mọ ṣe ìdájọ́ ìdálẹ́bi fún wọn, àbí láti mọ gbé, láti mọ ṣe wọn níjàmbá, àbí láti mọ ṣe níbi, láti mọ gbèjà àwọn àyànfẹ́ rẹ̀. Ọlọ́run ti dìde ní àkọ́tún ìtàn fi ń lójú kọ́ mọ tẹnumọ́ fèmí àti lójú kó fi yí èmi àti lójú kó fi èmi àti lọ́kàn balẹ̀ wípé abala kejì 2024 táwọn wọ̀ lọ, ìtẹ́ pé àwọ̀ bẹ̀rẹ̀ ọjọ́ méjì, kò sí ẹnikẹ́ni kan, ẹni yòówù kò sí bó ṣe fẹ́ lágbára tó, bó ṣe fẹ́ nímọ̀ tó, bó ṣe fẹ́ lóye tó, bó ṣe fẹ́ lówó tó, bó ṣe fẹ́ lọ́lá tó, bó ṣe fẹ́ mọ̀yàn tó, tí ọba dìde ìdájọ́ kan nítorí títí ẹ, nítorí tèmi, nítorí àwọn àyànfẹ́ rẹ̀, tó bá gbégbèsè kan láti ṣe àwọn ènìyàn fẹ́ níbi, òun àti ilé àtọ́nà rẹ̀ píparun ni wọ́n parun. Ṣùgbọ́n kan ti bẹ́ẹ̀ ní wípé kíni ìwọ náà mọ̀ sí lára àwọn ẹni tó ń ṣe ìjàmbá fún àwọn mìíràn, jẹ́ ẹni tó ń ṣe rere. Èyí ni àkíyèsí tí wọn náà gbọ́dọ̀ kíyèsí. O sì gbọ́dọ̀ rí wípé kíni òun kíyèsí ara láti mọ̀ rí wípé ó wà ní ojú ọ̀nà ṣíṣe títọ́ Ọlọ́run nígbà gbogbo. Daniel ó ń fi gbogbo ayé rẹ̀ wà lójú ọ̀nà Ọlọ́run, kò kúrò lójú ọ̀nà Ọlọ́run, ó sì gbọ́ Ọlọ́run gbọ́. Ìwọ náà dúró lójú ọ̀nà Ọlọ́run, gba Ọlọ́run gbọ́, gbẹ́kẹ̀lé, mọ́ sí iyèméjì nínú rẹ̀. Kò sí ẹnìkan tó tún lè dìde ìdájọ́ mìíràn àbí ìdálẹ́bi fún ayé rẹ̀ tí yóò borí rẹ̀. Àtòun àtìlé rẹ̀ bí bá lọ ni wọ́n bá lọ tí wọ́n sì parun ní Ọlọ́run wí, ó sì fìdí rẹ̀ múlẹ̀ fún ìrìn àjò Abala kejì 2024 ní orúkọ Jésù Kristi ni mo gbàdúrà pé àti ẹ̀yin àti èmi, ẹnì kọ̀ọ̀kan wa, agbára tí a nílò láti dúró nínú ìfẹ́, láti mọ gbé nínú ìfẹ́ Ọlọ́run, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo gbórúkọ rẹ ga fún ìdáláre ọ̀tun mìíràn tí wọ́n tún dá mi láre. Ìjẹ́ yẹ pé ìrìn àjò mi nínú abala kejì 2024 kò tún sẹ́nikẹ́ni tó tún lè dìde ìdájọ́ láti ṣe ìdálẹ́bi mìíràn fún mi mọ́. Bàbá, gba ọpẹ́ àti èmi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run yìí, mo gbé ọ̀gá, mo yìn ọ́ lógo, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, àní fún ìdáláre ọ̀tun tí ọ̀tun ti dá mi láre pátápátá, èyí láti mú ọ̀nà ìdákejì abala ọdún 2022 2024 tá a wà nínú rẹ lọ. Ìjẹ́ pé kò tún sí ohunkóhun kan àbẹ́nikẹ́ni kan, agbára kágbára kan èyí tó tún lè dìde fún ìdájọ́ mìíràn láti dá mi lẹ́bi mọ́. Ọlọ́run ọmọ ṣé o, alágbára ọmọ ṣé o, atóbi jùlọ ọmọ ṣé o, olórí ọ̀fẹ́ ọmọ ṣé o. Ìbẹ̀rẹ̀ ògbé gbogbo, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Àjùlọ, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ. Èmi àlè mọ́ bẹ̀rù, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Mo mọ̀ sọ wípé ṣé Olúwa, àní fún ìdáláre ọ̀tún tọ́ga tó lówó tó tóbi jùlọ, èyí jẹ́ pé wọ́n Ọlọ́run àlàyé tó ti dá mi láre iṣẹ́ láti bọ́ gbogbo ṣe ṣèdálẹ́bi, jẹ́ pé kì yóò ṣe ẹnìkan àbí ohun kan àbí agbára àbí ìgbìmọ̀ kan àbí kórajọpọ̀ kan àní tó tún lè dìde ìdájọ́ mìíràn àní láti dá mi lẹ́bi ànímọ́ àní nínú abala kejì ìrìn àjò ọdún 2024 èyí tí à ń palẹ̀ mọ́ láti wọ̀ lọ́dọ̀ ọjọ́ 2. Òṣìṣẹ́ bàbá ọmọ ẹ̀mí mímọ́, ìyìn ògo láti pẹ̀lú fọwọ́ títí èlé bí ọmọ ìyọ̀ tí mọ̀mọ́ gbórúkọ rẹ̀ ga. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ èyí tí wọ́n tuntun rán sínú ayé mi láti bọ́ mọ́ sọ bí dálágbára nínú rẹ, láti mọ bọ́ọ̀lù gbogbo tí ń ṣe ìdálẹ́bi pápátá ju tàtẹ̀ wá lọ, pàápàá jùlọ láti sọ bí jẹ́jẹ́ pé gbogbo ẹnikẹ́ni tó bá dìde ogun àbí ìdìtẹ̀ mìíràn nítorí tèmi, àní pé parun ni ọmọ parun òun àti ilé àti ọ̀nà rẹ̀. Bàbá, gba ọpẹ́ àti èmi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run òye, Ọlọ́run ògo, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn àtọpẹ́ padà sọ́dọ̀ rẹ fún ẹ̀kọ́ rẹ bí èyí tí wọ́n ti fi kọ́ tó fi gbọ́ mi òwúrọ̀, èyí tí wọ́n tó fi ṣe, èyí tó fi dá mi láre pápá ìjọ àti wá lọ. Ìjẹ́ pé dájú nígbà tí ń pọ̀ nù dákejì àní 2024 lọ, ẹnikẹ́ni tó kùn tó ṣe má láti dìde ìdájọ́ ìdálẹ́ fún mi mọ́. Èyíkéyìí tó bá dìde, tó bá dán wò, àní láti ṣe ìdájọ́ àti gbé ìdájọ́ ìbẹ̀rẹ̀ dìde, àní láti mọ dá mi lẹ́bi, àní láti mọ ṣe níbi àti òun àti ilé àti ọ̀nà rẹ̀, àní pé parun ni wọ́n parun, àní kì yóò ṣẹ́nikẹ́ni tí yóò lè bọ́ nínú wọn. Ògo ní forúkọ rẹ. Mo yìn Ọlọ́run ayọ̀, mo yìn Ọlọ́run ògo, mo yìn Ọlọ́run atóbi jùlọ, alágbára gíga. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àní fún ẹ̀kọ́ rẹ ibi tí wọ́n fi gbọ́ mi tó fi kọ́ mi ní òwúrọ̀ yìí, àní nídàájú ní kùtùkùtù àfẹ̀mọ́júmọ́ yìí, àní láti fi dá mi lẹ́rìí pọ́ wájú àti wà lọ. Ìjẹ́ pé ẹnikẹ́ni yóò kó tó bá tún dìde ìdájọ́ mìíràn, àbí láti dá mi lẹ́bi, àbí láti ṣe mí lẹ́bi, àní bí bá lọ, àní ọba lọ, òun àti ilé àti ọ̀nà àti gbogbo tí ń ṣe ìjìnlẹ̀ pàbátà. Òṣìṣẹ́ Ọlọ́run alágbára jùlọ, òṣìṣẹ́ ológo jùlọ, òṣìṣẹ́ olóore ọ̀fẹ́, ìjìnlẹ̀ fẹ́. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, títí àyè ní ọmọdé sí ìgboro orúkọ rẹ̀ ga. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, èyí fún ẹ̀kọ́ rẹ ibi tí wọ́n ti fi bọ́ mi tó ti fi kọ́ mi ní kùtùkùtù ìdájà àfẹ̀mọ́júmọ́ òwúrọ̀ yìí, láti mú kí gbogbo tí ń ṣe ilẹ̀kùn rẹ̀ mi kó ṣe ìjẹ́ pé ayé mi ò tún mọ ìdààmú, ìkorò àti òṣì mọ́, pàápàá jùlọ abala kejì 2024 táwọn wọ̀ lọ, ẹ̀rí rere àìsàn mi tó ga tó lógo jùlọ ó bẹ̀rẹ̀ fún mi láti àkókò ìlọ tí gbogbo agbára tí ń fi jẹ Ọlọ́run ní àdúrà ọpẹ́ rẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èmi yìn ọ́ lógo, ìwọ Ọlọ́run tó ní gbogbo ògo àti ìyìn. Mo gbé orúkọ rẹ ga, ìwọ Ọlọ́run tó tọ́ láti mọ ìyìn, láti mọ ìyìn, láti mọ fọpá àti ìfún nígbà gbogbo. Èmi mọ̀ lóore o, mo sọ wípé ṣe fún ẹ̀kọ́ ọ̀rọ̀ iyebíye rẹ̀, èyí tí wọ́n ti fi kọ́ mi ti gbogbo agbára àti òfin jẹ́ Ọlọ́run ni, èyí tí wọ́n ti fi yé mi ti gbogbo agbára àti òfin jẹ́ Ọlọ́run, èyí tí wọ́n tún fi gbé àṣẹ ńlá tí ó tún mú kó tún lápá nínú ayé mi ti gbogbo agbára àti òfin jẹ́ Ọlọ́run ni, àyè láti sọ mi dáṣọ tó ṣàgbára dágbára tó dágbára nínú rẹ̀, pàápàá jùlọ àyè láti mú kí ẹ̀rí ayọ̀ mi tó ga tó lógo àkọ́ bẹ̀rẹ̀ fún mi láti àkókò lọ. Àyè bí àṣẹ ń palẹ̀ bọ́ wọnú ọdún ìdàkejì 2024 bí táwa nínú rẹ lọ. Olúwa ọmọ ṣe bàbá mẹ̀mí mímọ́, nítorí pé ayé mi ti bẹ̀rẹ̀ sí kún fún ẹ̀rí ayọ̀ tó ga jù lọ. Ayé mi jẹ́ ẹni tó bẹ̀rẹ̀ sí kún fún ẹ̀rí ayọ̀ tó ga jù lọ. Àyè gbogbo tí ń ṣe oríire ayọ̀ ó bẹ̀rẹ̀ sí di ìrọ̀rùn fún mi láti mọ ní àti láti mọ dáwọ́lé àti láti mọ tàṣọ lórí rẹ̀. Ògo ní forúkọ rẹ, bàbá mẹ̀mí mímọ́. Mo gbé orúkọ rẹ ga fún ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ iyebíye tí ó fi kọ́ mi ti gbogbo agbára tí ó fi jọ́ lọ́rùn, àyè láti mú kí ayé mi àyíkọ́ gba ipa rẹ̀ pátápátá. Èyí bá ti wọnú abala kejì àní 2024 yìí lọ pẹ̀lú agbára rẹ ní ògo ní forúkọ rẹ, nítorí pé pẹ̀lú ẹ̀kọ́.
Rẹ bí ayé mi bẹ̀rẹ̀ sí kún fún èrè ayọ̀ tó lógo tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó léjú wọn. Àní ògo tí ó jòrì tẹ́tí ọgbọ̀n tẹ́ ní òròrí Olúwa ọmọ ṣe ológo jùlọ. Ìjọ pé àní gbogbo ìdáwọ́ ní pátá àní ó bẹ̀rẹ̀ sí yọrí sí retí àti wá lọ. Gbogbo rẹ̀ ní pátá àní ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe nípa agbára àti àṣẹ tí gbogbo agbára tó fi jọ́lọ nípa ẹ̀kọ́ rẹ̀ bí ètò ìfúnkọ́ mi tó pé ìwọ fi dá mi láì pátá ìwọ sì ti ṣe mí òkú pátá ìdábì kan kò ṣe fún mi mọ́ òṣìṣẹ́ bàbá ọmọ ẹ̀mí mímọ́ èyí ògo ọlá àtọ́pẹ́ ní forúkọ rẹ̀ títí ayé lè gbé ọmọ gbogbo àní mo yin orúkọ ológo ológo jùlọ gba ọpẹ́ àti ìyìn.
Èmi á máa gbé ọ̀gá.
Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún bàbá, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí. Ìtorí pé ìwọ ni Ọlọ́run títọ́, ìwọ lọlọ́run òdodo, lẹ́yìn rẹ kò sí lótà tó lòdòdó kankan níbi kankan. Bàbá, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àdúrà rẹ lọ ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àánú ni mo béèrè fún Ọlọ́run àánú. Àánú ni mo béèrè fún ìwọ Ọlọ́run àánú, ìwọ Ọlọ́run lórí ọ̀fẹ́. Àìnítorí pé àìní ìwọ nìkan ni Ọlọ́run tí ọwọ́ Ọlọ́run òdodo, lẹ́yìn rẹ kò sí lótà tó lòdòdó kan níbi kankan. Èmi mọ́ra mi ní ẹlẹ́ṣẹ̀ níwájú bàbá, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí. Àìní mo béèrè fún dáríjì tó pé mi mọ́ra mi ní ẹ̀ṣẹ̀, bàbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Nítorí ògo àti ògo rẹ bá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, wá sọ mi di mímọ́. Wá dárí gbogbo tí ṣe rékọjá mi, bá sọ mi di mímọ́. Bójú wo ni àtòkè láti orí ìtẹ̀wá, bàbá dárí gbogbo rékọjá mi jì mí, àdárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, àdárí gbogbo tí àṣírí mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Ètò pé àní ìwọ nìkan lọ́ba tó lè dáríjì lọ́dọ̀ àdìkálẹ̀ mọ́ bẹ̀rù rẹ̀. Àdé tí wọ́n bá sì dáríjì òun ní rí dáríjì gbà nínú òótọ́ àti lódodo. Olúwa ni mo ṣe ké o, ìwọ Ọlọ́run tó wọ lódodo, àní ìwọ ọba tó lè dáríjì ọ̀dọ̀ ìwọ jẹ́ pé nígbà gbogbo lọ́dà mi jíjó méjì mi ṣe bolú wájú àníkálẹ̀ mọ́ dá Ọlọ́run dóòrè dóòrè ní gbogbo bàbá àní ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa sọ mi di mímọ́ nínú rẹ̀. Olúwa dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa sọ mi di mímọ́ pátá. Àní fún ọgbà tí ó bàbá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa sọ mi di mímọ́. Olúwa wẹ̀ mímọ́. Olúwa dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi kó wẹ̀ mí kó sọ mi di mímọ́ pátá yóò rẹ̀ pátá. Àánú ni mo béèrè fún, èmi ò ní àwárí kankan tí mo fẹ́ ṣe níwájú rẹ. Bàbá ṣàánú fún mi. Olúwa dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìrìbọmi ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo fẹ́. Ṣe ìrìbọmi ọ̀tun fún mi pátápátá nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì. Ayé mi kò di mímọ́ pátápátá. Kí ni gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ gbogbo èyí òwú kò wù kó jẹ́ tí gbogbo àwọn ènìyàn ti kọ nípa mi, ẹni yòówù kó wù kó jẹ́, ẹ̀jẹ̀ Jésù Kristi ya fi pa wọ́n rẹ́. Ṣe ìrìbọmi ọ̀tun fún mi kí gbogbo ẹ̀ kó di píparẹ́, àti ibi tá a kọ́ sí, àti ohun tí wọ́n fi kọ́, àti àwọn tí wọ́n kọ́, kí gbogbo ẹ̀ kó di píparẹ́. Ṣe ìrìbọmi ọ̀tun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì. Olúwa, gbogbo tí ń ṣiṣẹ́ àwọn nǹkan àwọn ènìyàn àwọn ibi sẹ́tánà tàbí kirikiri kó di bíbàjẹ́, kó di yíyọ dànù pátá, nínú kó mọ̀ sí ní kọ̀ọ̀kan ní wọ́n mọ̀ sí ní pàtàkì lórí ayé mi mọ́ láì àti láíláí. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ṣe ìrìbọmi ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì. Ọlọ́run, kí ni àwọn nǹkan tí ó fògo àti fún Ọlọ́run alẹ́ tínú Ọlọ́run dùn sí tó ń bẹ nínú ayé mi, kí gbogbo wọn àní kó di ohun fàtútù gbogbo kó nínú ayé mi, kó sì di rúrú dànù, kó sì di jíjó ohun tẹ́tẹ́rú ọ̀kọ̀ọ̀kan wọ̀ gbọ́dọ̀ ní pàtàkì nínú ayé mi mọ́. Ṣé ìrìbọmi ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì. Ní jújú tàtẹ̀ wá lọ bàbá, ibikíbi yóò kú ilé wà láyé, ibikíbi yóò kú ilé dé nígbà gbogbo lọ́jọ́ gbogbo níwájú ènìyàn gbogbo kí n mọ tẹ̀lé dáláre. Ṣé ìrìbọmi ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì. Ọlọ́run, nítorí ṣe òun fàtànú ẹ̀ tó wà títí lálẹ́, nítorí ṣe fàtànú ẹ̀ tó wà tó dúró títí lálẹ́, ojú rere, àánú, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn, ìgbéga, ìṣelógo, ìdálàtìdálà rere àti gbogbo tí ṣe ẹ̀bùn rere, ẹ̀bùn kúkẹ́ látòkè wá àti tí ènìyàn gbogbo kí bẹ́ẹ̀ ti rí wọn gbà ṣùtà àtẹ̀wá lọ bí a ṣe ń wọnú ìdákejì abala ọdún 2024 tá a wà nínú rẹ̀ lọ. Bàbá, porúkọ ìfúnpá jẹ́ kí fẹ̀jẹ̀ Jésù Kristi ṣe ìrìbọmi ọ̀tun fún mi nínú rẹ̀. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ayérayé bàbá, nítorí ìṣeunfẹ́ àtànú rẹ̀ ìtọ́wà tó dúró títí láláyé ni àìmọ́ béèrè fún èrè bọ́mi ọ̀tún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ Káfárì ni àìnínú ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́ àtànú ìtọ́ ga jùlọ bàbá tí gbogbo agbára ní tó fi ń jẹ́ Ọlọ́run ni ní orúkọ Jésù Kristi. Ọ̀yà ṣe èrè bọ́mi ọ̀tún ayọ̀ fún mi àìnínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ Káfárì ni àìní ṣe èrè bọ́mi ọ̀tún ayọ̀ fún mi àìnú ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ Káfárì àìní Orúkọ Jésù, àní ṣe ìrìbọ bí ọ̀tún ayọ̀ fún mi. Àìní nínú ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ káfárí. Kí ni gbogbo tá a kọ sílẹ̀ nípa mi níbi ní búburú ní àdára gbogbo pátá látọwọ́ ẹnikẹ́ni yòówù kó wù kọ́ wá, àní mi ò fẹ́ mọ̀. Àyà tí mo fi dá mi lẹ́jọ́, láti mo fi dá mi lẹ́jọ́, láti mo fi ẹ̀sùn kàn mí, láti mo pè mí níjà, láti mo fi yọ mí làbí owó ṣe tèmi lẹ́nu. Ẹ̀yà ṣe ìrìbọ bí ọ̀tún fún mi nínú ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ káfárí. Gbogbo wọn pátá àìkó di pé parẹ́. Àní ibi tí a kọ́ sí ohun tí wọ́n fi kọ́ àwọn tí wọ́n kọ́, àní gbogbo wọn àní kí wọ́n di pé parẹ́ pátá ní orúkọ Jésù Kristi. Àní ṣe ìrìbọ bí ọ̀tún fún mi sẹ́ nínú ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ káfárí ni. Àní gbogbo wọn kó di pé parẹ́ pátá. Àní ibi tá a kọ́ sí ohun tí a fi kọ́ àwọn tí wọ́n kọ́ gbogbo àní kó di pé parẹ́ pátá. Àní gbogbo àkọsílẹ̀ bí búburú àdára gbogbo ìkéyìí tá a kọ́ nípa mi, àní ibi tí wọ́n kọ́ sí ohun tá a fi kọ́ àtàwọn tí wọ́n kọ́ kí wọ́n di pé parẹ́ pátá. Ìrìbọ bí ọ̀tún nínú ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ káfárí mo béèrè fún bàbá ní orúkọ yà ṣe ìrìbọ bí ọ̀tún fún mi ní orúkọ Jésù Kristi. Àní nínú ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ káfárí ṣe ìrìbọ bí ọ̀tún ayọ̀ fún mi sẹ́ nítorí ìṣe òfin àtàlù ẹ̀ tó wà torí bàbá ṣe ìrìbọ bí ọ̀tún ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ káfárí. Ayérayé bàbá, kí ni gbogbo tí ṣiṣẹ́ àwọn ènìyàn, àwọn ẹni bẹ́ẹ̀ ni búburú, àwọn ẹni bí ni sátánì àtàrí kérékéré ni ọ̀yà àìlórí ọ̀rọ̀ ayé mi àbí ohunkóhun kan tí ṣe tèmi ọ̀yà àìmọ̀ kó di bíbàjẹ́ pàpàtà àìlẹ́ kò síbi kan, àìmọ̀ kó di bíbàjẹ́ pàpàtà àìlẹ́ kò síbi kan, kí wọ́n ó bàjẹ́ pàpàtà àìlẹ́ kò síbi kankan. Bàbá, àìní bí a ṣe ń jáde táwọn ọdún àwọn táwọn jáde nínú abala kejì wọnú abala kejì 2024 yìí lọ, àìní ṣe ìrìbọ mi ọ̀tún fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó ṣe kò káfárí ni. Àìní ìrìbọ mi ọ̀tún ayọ̀ ni mo béèrè fún nítorí ìṣe òfin àtànú ẹ̀ tó wà tó dúró títí láì ní ọ̀yà ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ káfárí. Gbogbo ṣiṣẹ́ ibi iṣẹ́ gbogbo iṣẹ́ ka àwọn ènìyàn gbogbo sátánì àtàrí kérékéré gbogbo èyí tí a ti ṣe àìnítorí ọ̀sẹ̀ àbí tí a ṣe fẹ́ ṣe lórí ọ̀sẹ̀ mi nítorí ayé mi àbí ohunkóhun kan ṣe tèmi, Olúwa gbogbo kó ti bíbá ìpátá láì kò síbi kankan. Àìgbọ́ kó ti bíbá ìpátá láì kò sí ọ̀kọ́kọ́ nínú wọn gbọdọ̀ ní pàtàkì lórí ayé àbí ohunkóhun kan ṣe tèmi pátá. Olúwa, àní ṣe ìrìbọ bí ọ̀tún fún mi àìnínú ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ káfárí nítorí ìṣe ìfàtànú ẹ̀ tó wà tó dojú lára yẹn. Àní wájà ayé mi kó wá ríjà ayé mi gbogbo ohun tí ó fògo fún Ọlọ́run aláyé, gbogbo tí ìwọ Ọlọ́run òdòsí tó lè wà nínú ayé mi, àdìkò di fàtúgbò tí gbogbo kóòlù ayé mi, àdìkò sì di rúrú dànù, àdìkò sì di jóru teruteru, àdìkò di fàtúgbò kóòlù ayé mi, àdìkò di rúrú dànù, àdìkò di jóru ọ̀dà ọ̀kọ́kọ́ ní wo tó gbọdọ̀ kù ní ayé mi mọ́, ọ̀kọ́kọ́ ní wo tó gbọdọ̀ ráyè ní ayé mi mọ́. Ẹ̀jẹ̀ Jésù sọ́sẹ́ káfárí mo béèrè fún Olúwa, àyà ṣe ìrìbọ mi ọ̀tún fún mi nínú rẹ̀. Àìnínú ẹ̀jẹ̀ Jésù sọ́sẹ́ káfárí mo béèrè fún ní orúkọ Jésù, wá ṣe ìrìbọ mi ọ̀tún fún mi nínú rẹ̀. Ó yá ju ti àtẹ̀yìnwá lọ. Olúwa bàbá ti bẹ ní ọ̀run, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, nínú àjò gbogbo, níwájú ènìyàn gbogbo, ní orílẹ̀-èdè yóò kó òkè lè lágbàáyé, nínú ìrìnàjò pápátá gbogbo, ó yá kí tó bọ̀ jẹ́ nìdá láàrin ju àti wá lọ, àyà kí tó bọ̀ jẹ́ nìdá láàrin ju àti wá lọ, àyà kí tó bọ̀ jẹ́ nìdá láàrin ju àti wá lọ ní orúkọ Jésù Kristi. Èrè bọ́ bí ọ̀tún ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ wá ṣe fún mi. Èrè bọ́ bí ọ̀tún ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ wá ṣe fún mi. Àyè ìrìn bọ́ bí ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ wá ní orúkọ Jésù torí ṣe fàtàkùn wá tó wá ṣe fún mi. Bàbá, àyè ju àti wá lọ, ojú rere, àánú, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn rẹ, ìgbéga rẹ, ìṣelógo dáláre rẹ, ìbùkún rẹ, àní ìgbéni lórí sókè rẹ sẹ, àti ìbùkún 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 mọ́ látọ̀dọ̀ látọ̀dọ̀ tẹ̀mí mọ́ wa àti látọ̀dọ̀ ènìyàn gbogbo yà kẹ́bẹ̀ sí ní rí wọn gbàtú àti wá lọ, àìkẹ́bẹ̀ sí ní wọn gbàtú àti wá lọ, àyè tí wọ́n àfi wọn tó wá di ẹni ìbùkún àti wá lọ jíjà àti wá lọ, àìkẹ́ tí wọ́n bọ̀ rí oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn àti ìgbéga àti gbogbo tí ń ṣe ìbúrú gbogbo pátá, ìbùkún, ìgbéga, ìṣelógo lọ́rọ̀ rẹ, àìlátọ̀dọ̀ àtọ̀dọ̀ ènìyàn kí tó bọ̀ mọ́ rí wọn gbàtú àti wá lọ, àìkẹ́ tí tó bọ̀ mọ́ rí wọn gbàtú àti wá lọ ní orúkọ tí tó bọ̀ mọ́ rí wọn gbàtú àti wá lọ. Ọ̀yà fi àjùlọ àti agbára rẹ hàn sẹ́, ọ̀yà gbẹmí ró, ọ̀yà gbẹmí ga, ọ̀yà gbẹmí ró, ọ̀yà gbẹmí ga, fagbára rẹ hàn bàbá, ọ̀yà jẹ́rìí agbára rẹ yà ológun ní orúkọ Jésù. Àṣẹ ìrìbọn mi àtọ̀ ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ káfárí ní orúkọ Jésù Kristi. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀ bí wọn ò ṣe ń jáde nínú abala kìíní wọnú abala kejì ọdún 2024 lọ, kí èmi ó tún lè pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti àtagbára rẹ láti gbà ọgbọ́, láti mọ gbé nínú ìfẹ́ rẹ, láti mọ gbé nínú àṣẹ rẹ ju ti àtẹ̀yìnwá lọ. Kí èmi ó tún lè pọ̀ nígbàgbọ́ nínú rẹ, àyìn kí èmi ó tún lè nígbàgbọ́ nínú rẹ, àyìn kí èmi ó tún lè mọ gbé nínú ìfẹ́, nínú àṣẹ, nínú àná rẹ, nínú ìtọ́ni rẹ ju ti àtẹ̀yìnwá lọ. Bàbá, kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti mọ mi pọ̀ ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí ju àtẹ̀yìnwá lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo béèrè fún àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ ju tàtẹ̀yìnwá lọ. Bàbá, gbé wọ̀ mí lódìdí. Mo béèrè fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ ju tàtẹ̀yìnwá lọ. Ya gbé wọ̀ mí lódìdí. Ayérayé wá tó bá kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́ ooo, àní ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye, ní ìmísí rẹ. Ọ̀yà kí mi tó lè mọ pọ̀, kí mi tó lè mọ tàjú àtiwá lọ, àní láti mọ pọ̀ nígbàgbọ́ nínú ẹ̀ tàtiwá lọ, àní kí ìgbàgbọ́ mi nínú ẹ̀ kó tó bọ̀ mọ gbilẹ̀, kó tó lè ní gbòòrò, kó tó lè ní gbòǹgbò, kó tó lè gbòòrò, kó tó lè gbilẹ̀, kó tó lè Agbára ju àti máa lọ. Àìké mi tó lè mọ gbé nínú ìfẹ́ rẹ, nínú àṣẹ tó nà nínú tọ́lẹ̀ nínú kọ́lé ju àti máa lọ. Àìké mi tó lè mọ gbé nínú ọ̀rọ̀ rẹ ju àti máa lọ. Àní bí a sì ń jáde kúrò nínú abala kìíní táwọn nínú abala kejì ọdún 2024 lọ. Bàbá, kọ́ mi fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ ṣe. Ọ̀yà kún fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Olúwa, kún fún nẹ́ẹ̀mí àti agbára rẹ ní orúkọ Jésù Kristi. Ní ọgbọ́n, ní ìmọ̀, ní àti mísẹ̀ kí mo túbọ̀ bọ̀, kó mi túbọ̀ tayọ àti máa lọ. Àní ìgbàgbọ́ mi nínú rẹ kó túbọ̀ gbòòrò, kó túbọ̀ gbìnlẹ̀, kó túbọ̀ ní gbogbo ju àti máa lọ. Àní èyí dẹ́mi gbẹ̀mí àìlóyà kó túbọ̀ ju tàgbàjà àtẹ̀yìnwá lọ. Àní kí mo tó mọ gbé nínú ìfẹ́ àti àṣẹ àtàgbára ju àti máa lọ. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àtàgbára rẹ ṣe. Ọ̀yà kún fún ẹ̀mí mímọ́ àtàgbára rẹ. Èyí dẹ́mi mímọ́ àtàgbára mo fi agbé wọ̀ mí lójijì. Èyí dẹ́mi mímọ́ àtàgbára mo fi agbé wọ̀ mí títà tí wọ́n gbé wọ̀ mí lójijì. Àní bá ṣe ń jáde nínú abala kìíní táwọn nínú abala kejì ọdún 2024 lọ. Olúwa, kún fún ẹ̀mí àtàgbára rẹ ní ọgbọ́n nímọ̀ tí kí mi tún lè mọ̀ pọ̀ sí. Ìgbàgbọ́ mi nínú ẹ̀ kó túbọ̀ gbòòrò, kó túbọ̀ gbilẹ̀, kó túbọ̀ ní gbogbo ìjà tí wà lọ. Àní gbígbé nínú ìfẹ́ nínú àṣẹ kí mi túbọ̀ mọ̀ pọ̀ sí, kí mi túbọ̀ ta ìjà tí wà lọ. Tí gbogbo apá tó fi jẹ́, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, wá pọ̀ kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára ìjọ àti wá lọ. Ayérayé, wá túbọ̀ kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ ju àtẹ̀wá lọ. Èyí tí mo fi mọ̀ pọ̀ sí ní ọ̀tun ọgbọ́n, ìmọ̀, òye nínú rẹ, àní láti mọ tayọ ní gbogbo ọ̀nà, láti mọ lékè ní gbogbo ọ̀nà, láti mọ borí ní gbogbo ọ̀nà. Bí a ṣe ń jáde nínú abala kìíní 2024 táwọn ọ̀nà abala kejì lọ, àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èyí nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní àkọ́tún ní mo bèrè fún agbé wọ̀mí lójijì. Èyí nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ ju tàjẹ̀ wọ́n lọ́dún mo bèrè fún agbé wọ̀mí lójijì. Ayérayé Ọlọ́run ògo, Ọlọ́run alágbára, àní mo bèrè fún àkọ́tún ẹ̀mí mímọ́ rẹ ṣe, Olúwa gbé wọ̀mí lójijì. Èyí tí mo fi mọ pọ̀ sí ní àkọ́tún ọgbọ́n, ìmọ̀ àti àtìmíṣe rẹ àyè tó àti wá lọ. Èyí tí mo fi mọ jẹ́ alágbára nínú ẹ̀jọ̀ àti wá lọ, àyè láti mọ tayọ, àyè láti mọ lékè, láti mọ gbé lọ sí lórí nígbà gbogbo. Olúwa Ọlọ́run ẹ̀ bàbá, kún mi fún agbára. Olúwa, kún fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún fún agbára. Olúwa, kún fún ẹ̀mí mímọ́ rẹ. Àní nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún ní orúkọ Jésù, agbé wọ̀ mí lójijì. Èyí nẹ́ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún ní orúkọ Jésù, gbé wọ̀ mí lójijì. Èyí nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní àdúgbò àti wọn lọ, agbé wọ̀ mí lójijì. Ọlọ́run tí gbogbo tó fi jọ́ lọ́rùn ni, àti gbogbo apá tó fi jọ́ lọ́rùn ni, orúkọ Jésù tó kún mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára Jésù àti wọn lọ́sẹ̀. Àyè láti mọ tayọ, láti mọ lékè, láti mọ gbèrè, láti mọ gbòòrò sí nígbà gbogbo nínú rẹ. Àyè láti mọ járágbá nínú ẹ̀jẹ̀ àti wọn lọ. Àyè láti mọ jẹ́ ìmọ̀lẹ́ àti nínú ẹ̀jẹ̀ àti wọn lọ. Òó àyè láti mọ gbé nínú ìfẹ́ àti nínú àṣẹ àti wọn lọ. Bàbá, kún fún ẹ̀mí àtàgbára rẹ ṣe. Èyí nẹ́ẹ̀mí mímọ́ àti àkọ́tàgbára mo fẹ́ gbé wọ̀ mi. Bá a ṣe ń jáde nínú abala kìíní ọdún táwọn inú abala kejì lọ, àyè 2024, Olúwa kún mi fún agbára. Ọ̀yà kún fún ẹ̀mí mímọ́ rẹ, kún fún agbára, kún fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa kún fún agbára, ọ̀yà kún fún ẹ̀mí mímọ́ rẹ. Èyí má gbé àtàgbára rẹ láti mọ tayọ, láti mọ lékè, láti mọ gbé, láti mọ gbòòrò sí àìrí rere, àìrí gbogbo ọ̀nà níbi gbogbo nígbà gbogbo níwájú ẹnikẹ́ni gbogbo níbi kíbi kiri wa. Olúwa, ọ̀yà kún fún ẹ̀mí mímọ́ àtàgbára rẹ ṣe. Ọ̀yà kún fún ẹ̀mí mímọ́ rẹ, ọ̀yà kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Ayé kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ó gẹ́gẹ́ bí ìwọ ṣe ṣe ti Dáníẹ́lì, ìjẹ́ pé ó sì jẹ ìdáláre pápátá, tí ẹ pé ọ̀pá kìnìún lẹ́nu mọ́ tó sì dá lábùkún fún. Olúwa, ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo ju fọ̀ nínú ògo lọ, kí ibẹ̀ sì dá lábùkún fún ju tàtẹ̀ ń wá lọ nínú rẹ̀. Ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí gbilẹ̀ nínú rere, ohun rere kọ́ bẹ̀rẹ̀ sí já sínú ọ̀run fún mi láti mọ̀ sí láti àkókò yìí lọ. Nípa àní àánú àti ìrọ̀fẹ́ rẹ̀, kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀. Bá a ṣe ń kó nínú abala kìíní ọdún 24 táwọn ọdún abala kejì lọ, ayé mi kò tún gbọdọ̀ mọ ìkórè mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run alágbára, iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo fi máa gbé wọ̀n mi lójijì. Ìwọ Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì tòótọ́, àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o. Àní tuntun wàá tó kún mi fún agbára rẹ, wàá tó kún fún ẹ̀mí mímọ́ rẹ, wàá tó kún mi fún agbára rẹ. Àní wàá tó tún ẹ̀mí mímọ́ àti agbára rẹ dánú ayé mi tó àti máa lọ. Wàá tó tún iná ẹ̀mí mímọ́ àti agbára dání ọ̀tún ayé mi tó àti máa lọ. Bàbá, àní gẹ́gẹ́ bí o ṣe ṣe rí báyìí Daniel ọba ní orúkọ Jésù, ayé mi kó tó bọ̀ fún ọdún ògo mi fọdọ, ayé kó tó bọ̀ gbẹrẹ ní orí bó ti gbẹrẹ lọ, ayé kébì kó tó bọ̀ kébì tó bọ̀ tayọ nínú ẹ̀bùn tí a jọ lọ. Olúwa, ayé kọ́ọ̀rọ̀ kò tó gbọdọ̀ dá ìyẹn bó ti dá ìyẹn lábàá bó ti gbogbo bó ti wò kiri mọ́tò. Àní bí a ṣe ń palẹ̀ mọ́ láti jáde nínú ọdún ìdá abala kìíní, àní 2024 táwọn ọdún abala kejì lọ. Bàbá, Ayé mi àyíkọ́ bọ́ pátá lógo tí ṣe ogun, àyíkọ́ bọ́ tí ṣe kóró pátá, ayé mi pátá lógo tí ṣe dààmú àti kóró, àní ìgbéga yóò tẹ̀síwájú rẹ̀, ẹ̀yà oúnjẹ bẹ́ẹ̀ wà tí wà lọ.
Ayé mi kó bọ́ pátápátá bàbá. Ayé mi kó bọ́ lọ́wọ́ ogun pátápátá bàbá.
Bàbá kọ́ mi fún iná mi mímọ́ àti agbára àti wà lọ.
Olúwa kọ́ mi fún ẹ̀mí àtagbára rẹ̀.
Iná mi mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún ní ọ̀tún, ẹ̀yà tó bọ̀ gbé wọn àti wà lọ.
Iná ẹ̀mí àtagbára rẹ̀ mo bèrè fún.
Agbára àkọ́tún iná mi àti agbára ní ọ̀tún mo béèrè gbé wọn àti wà lọ.
Olúwa túbọ̀ bàbá gbé wọ̀ mí bàbá.
Ayé mi kọ́ tó bọ̀ fọ́ nínú ògo tí wọ́n lógo, ayé kó tó bọ̀ gbilẹ̀ nínú ògo tí gbilẹ̀ nínú ògo lọ, ayé kó tó bọ̀ gbòòrò nínú ògo tí gbòòrò lọ, ayé kó tó bọ̀ tayọ nínú ògo tí wọ́n lọ.
Olúwa Ọlọ́run bàbá. Ayé mi kó fọ́ nínú ògo Ayé mi kó túbọ̀ fọ́ nínú ògo bàbá.
Àní bá a ṣe palẹ̀ bọ́lá jáde nínú ọ̀tún abala kìíní táwọn ọ̀nà abala kejì 2024 lọ́sẹ̀, ayé mi kò tó bọ̀ lọ́mọ ìdádúrà bí ní àbí ní kóró kankan mọ́.
Olúwa Ọlọ́run àánú bàbá. Olúwa Ọlọ́run àánú. Ayé mi kò gbọdọ̀ mọ ìdádúró.
Òyà àti kó tó bọ̀ gbòòrò sí àti wá lọ, àìní títayọ, àìní ṣiṣẹ́ rere, àìní gbígbé rẹ̀ fún rere nípa nígbà àlùyọ, àìní gbogbo ọ̀nà nípa pípọ̀ ní ìmísí àgbọ̀ wákàtí máa tó rere.
Kó tó gbọdọ̀ mọ gbòòrò sí bàbá. Ní orúkọ Jésù. Ayé mi gbòòrò bàbá.
Olúwa kọ́ mi fagbára, ọ̀yà kún fún ẹ̀mọ́ rẹ̀ ní ọ̀kan tó yà kún fagbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ̀ bàbá.
Olúwa kọ́ agbára. Olúwa kún mi agbára bàbá.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Káwọ́ méjèèjì sókè. Ayẹyẹ kọ́ mi fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ ju tí àtẹ̀yìnwá lọ. Bá a ṣe ń jáde nínú abala kìíní táwọn wọnú abala kejì 2024 lọ, wàá túbọ̀ sọ bí ti àpáta iná àti ara tó lulú ẹ̀já tí wàá lọ. Ìwọ ti dá mi láre o, ẹ̀yà wàá túbọ̀ sọ bí ti àpáta ìdìbòlù àti iná ara tó lulú ẹ̀já tí wàá lọ, láti mọ kọlù, láti mọ lò, láti mọ jórun tẹ́rútẹ́rú ju tí àtẹ̀yìnwá lọ. Gbogbo tí ń ṣe ìjọba òkú àwọn ìka ènìyàn, èké yòókù tó bá dúró sójú ọ̀nà mi láti mọ yọmi àbí ohunkóhun tí ń ṣe tèmi lẹ́nu, èké tó bá kọlù mi kó lè mọ fọ́ tútú, kó lè mọ di jíjórun tẹ́rútẹ́rú láì kù síbi kàkà àti ilé àtọ̀nà wọn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi.
Ọlọ́run alágbára, àní mo béèrè fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ ní àkọ́tún àti wọn yà gbé wọ̀n mi lódìdí.
Ọlọ́run alágbára bàbá. Mo bèrè fún agbára àti iná ẹ̀mí rẹ̀.
Ìwọ Ọlọ́run àpáta ayérayé, mo béèrè fún àkọ́tún iná ẹ̀mí mímọ́ àti agbára ìṣọ̀tún ní orúkọ Jésù àgbé wọ̀n mi lódìdí.
Olúwa gbé wọ̀ mí lódidi bàbá. Mo bèrè fún àkọ̀tun iná ẹ̀mí àtagbára rẹ̀.
Ìwọ Ọlọ́run iná àjọlòrò, mo béèrè fún àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ ní àkọ́tún ayé máa gbé wọ̀n mi lódìdí.
Olúwa gbé wọ̀ mí lódidi bàbá. Mo bèrè fún iná àkọ̀tun bàbá.
Bá a ṣe ń palẹ̀ mọ́ láti jáde kúrò nínú abala kìíní táwọn nínú abala kejì 2024 lọ, Olúwa àtúbọ̀ sọ mi di àpáta ìdìbò nínú rẹ̀ ju àti wá lọ, àtúbọ̀ sọ mi di iná àtàràjù rẹ̀ nínú àpáta àti wá lọ.
Olúwa gbé wọ̀ mí lódidi bàbá. Ní orúkọ Jésù. Wọ́n túbọ̀ sọ mí di àpáta àdìgbò nínú rẹ lọ bàbá.
Àyè láti mọ kọlù, láti mọ lò, láti mọ jóru tẹrù tẹrù, àyè láti mọ jẹ́rìí, láti jẹ́ àpáta nínú àgbà ìwé nínú ẹ̀já tí wá lọ.
Láti máa kọlù, láti máa jó tẹ́rútẹ́rú, láti jẹ́ àpáta.
Ìjẹ́pẹ́ kẹ́ tó bá kọlù mi á fọ́ tuntun pátá láì kò síbi kankan.
Ẹgbẹ́ ẹnikẹ́ni tó bá kọlù mí, á fọ́ túútúú ni bàbá.
Àyè bí àṣẹ ń palẹ̀ mọ́ láti jáde nínú abala kìíní táwọn nínú abala kejì lọ, bàbá kún mi fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ̀.
Bá ṣe ń kúrò nínú abala kìíní tá à ń wọnú abala kejì bàbá. Olúwa kún fún iná ẹ̀mí rẹ̀.
Èyí náà mi mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì.
Iná ẹ̀mí àtagbára rẹ̀ Olúwa gbé wọ̀ mí lódidi bàbá.
Èyí náà mi mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì.
Iná ẹ̀mí àtagbára rẹ̀ bàbá Olúwa gbé wọ̀ mí lódidi bàbá.
Èyí náà mi mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Ayé rẹ̀ sọ mí jẹ́ àpáta ìdìbò nínú ẹ̀kọ́ bàtà àti wá lọ.
Olúwa gbé wọ̀ mí lódidi.
Èyí náà àti ara nínú ẹ̀kọ́ bàtà àti wá lọ.
Ayérayé sọ mí di àpáta.
Ohun gbogbo yòókù tó bá lè dúró lójú ọ̀nà mi, àyè fún ìjìwà bí dènà wípé àríkébè tó padà jẹ́ ìdálẹ́bi, àríkébè ọmọ ṣe ní tẹ̀síwájú àwọn aṣọ, àríkọ́ mọ́ di kíkọ́ ló kó sì mọ́ di lílọ̀ lórí pátá, àríkọ́ mọ́ di jíjó tẹ́ru tẹ́ru, àyè níbi gbogbo yòókù yẹn wà, àyè ní ohunkóhun tí wọ́n máa ṣe, Olúwa, àyè ohunkóhun tó bá tuntun pọ̀ bẹ́ẹ̀ dìde, àyè fún ìyọ́ lẹ́nu àbí ìdájọ́ àbí ìdálẹ́bi kankan mìíràn, àyè fún mi àbí fún ohunkóhun kan tí ń ṣe tèmi, àyè kọ́ mọ́ di lọ lórí kọ́ mọ́ di jíjó tẹ́ru tẹ́ru.
Gbogbo tó bá lè dúró lójú ọ̀nà mi. Fún ìdíwọ́ bàbá fún lórúkọ Jésù Kristi. Tẹ̀síwájú bàbá. Olúwa kó máa jó tẹ́rútẹ́rú bàbá. Olúwa ìdájọ́ rẹ̀.
Bàbá kọ́ mi fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ̀.
Kó máa di bàbá Olúwa kún fún agbára rẹ̀. Olúwa kún fún agbára.
Èyí dẹ́mi mímọ́ àti agbára àti òkè wá ní mo bèrè fún ní àkọ́tún agbé wọ̀mí lójijì.
Iná ẹ̀mí àtagbára rẹ̀ mo bèrè fún Olúwa gbé wọ̀ mí lódidi bàbá.
Èyí dẹ́mi mímọ́ àti agbára àti òkè wá ní àkọ́tún mo bèrè fún agbé wọ̀mí lójijì tí gbogbo apá tó fi lọ́rọ̀ mi.
Gbogbo agbára tó fi di Ọlọ́run.
Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Àmín, àmín lórúkọ Jésù.
Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá kọ́ mi fún iná mi mímọ́ àti agbára rẹ̀ ju tí àtẹ̀yìnwá lọ. Olúwa, bá a ti ń wọnú abala kejì 2024 lọ, sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá nínú rẹ̀ tó bẹ́ẹ̀ débi wípé àníṣe ẹni yòówù kó wù kó jẹ́, kò sí bí wọ́n sì lè pọ̀ tó, bí wọ́n sì lè lágbára tó, bí wọ́n sì lè gbòòrò tó, tí wọ́n ti ń kọ́ra jọ pọ̀ níbi nípa tèmi, àmúyó bí ọtí wà dídùn nìkan ọmọ ọmọ ìjà ara wọn, àjẹrún nǹkan ọmọ jẹrẹ ara wọn run, nítorí pé ẹnu wọ ọlọ́wà rẹ̀ ló sọ. Kí wọ́n mọ̀ jẹ́ sínú gbogbo kòtò tí wọ́n bá gbé fúnra wọn, kí wọ́n sì mọ tẹ̀sí bọ́nú àwọn tí wọ́n bá gbé síra wọn. Ẹni yòówù kó wù kó jẹ́, ibi yòówù kó wù kí wọ́n lè wà yín ọkàn mi. Ọ̀yà àní kí ohunkóhun kan kọ́ mọ̀ ṣe ṣe mọ́ láti mọ̀ jẹ́ ìdíwọ́, ìdènà, àtakò àbí ìyọlẹ́nu fún mi mọ́ nínú ìrìn àjò mi, nínú ìṣeré, nínú ìgbéga, nínú gbogbo tí ń ṣe tèmi pápátá. Èké ìjọba ti tẹ̀wọ́ báyìí kọ́ mọ́ bá a lọ láìsí àánú àti ìrọ̀fẹ́ kankan. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi.
Àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀ mo béèrè fún agbé wọ̀mí lódìdí.
Àkọ̀tun agbára àti iná ẹ̀mí rẹ̀ mo bèrè fún.
Àyè bá ṣe wọnú abala kejì 2024 lọ, Olúwa tó kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe tí gbogbo agbára rẹ̀ tó ní ọ̀yà kọ́ mi fún àkọ́tún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀.
Olúwa gbé wọ̀ mí lódidi bàbá. Olúwa túbọ̀ kọ́ mi fún ẹ̀mí àtagbára rẹ bàbá. Olúwa kọ́ mi fún iná ẹ̀mí àti àkọ̀tun iná ẹ̀mí àtagbára rẹ bàbá.
Àyè bá ṣe wọnú abala kejì 2024 lọ, Olúwa tó kọ́ mi fún àkọ́tún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ nínú rẹ̀.
Olúwa túbọ̀ kọ́ mi fún iná ẹ̀mí àtagbára rẹ bàbá.
Ẹ̀ pọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti àti wá lọ.
Nínú rẹ wá túbọ̀ sọ mí di ẹ̀rù ńlá nínú rẹ bàbá.
Àdúrà sọ mi di ẹ̀rù ńlá àti jíjẹ́ nínú rẹ̀ àti wá lọ.
Ní orúkọ Jésù.
Àdúrà tó sọ mi di ẹ̀rù àti jíjẹ́ nínú rẹ̀ Àti wà lọ ó jẹ́ pé gbogbo bí kébì yòówù kó wù kó jẹ́, àní pé ó ti wù kí wọ́n pọ̀ tó kí wọ́n lágbá tó kí gbìmọ̀ kó gbilẹ̀ tó gbogbo tó àní tí bá ti kọ́ àjọpọ̀ níbi ní búburú nípa tèmi àmúyọ bí ọtí wádìí lórí àìkú wọn mú ẹ̀jẹ̀ ara wọn àjẹrun ni kí wọ́n mọ jẹ ara wọn rùn ìtọ́ pé ẹnu wọ Ọlọ́run àìlọ́sọ ló sì fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀.
Wá sọ mí di ẹ̀rí ńlá nínú rẹ bàbá. Gbogbo tó kọ̀ jẹ́ bàbá. Olúwa Ọlọ́run àánú bàbá. Àmúyó bí ọtí wáìnì nínú rẹ̀. Olúwa ẹnu ìwọ Ọlọ́run alààyè ló sọ̀rọ̀.
Àní kí wọ́n mọ jì sínú gbogbo kòtò tí wọ́n bá gbé fúnra ara wọn, àní kí wọ́n sì mọ tẹ̀sẹ̀ bọ́nú àwọn kẹta nǹkan bá dẹ̀ sílẹ̀ fúnra ara wọn, ìtọ́ pé ẹnu wọ Ọlọ́run àìlọ́ ló fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀.
Kí wọ́n jì sínú kòtò tí wọ́n bá Olúwa Ọlọ́run àánú bàbá. Nítorí pé ẹnu ìwọ Ọlọ́run alààyè ló fìdí rẹ̀ múlẹ̀ bàbá.
Ó àní kí ohun kó ohun kó agbára kágbá ìgbìmọ̀ kí ìgbìmọ̀ ìjọba ti bàjẹ́ ẹ̀mí ẹ̀mí Kẹ́mi kan kọ́mọ̀ ṣe sí àyíkọ́mọ̀ sí dágbára àtìlẹ́yìn lójú àṣọ ẹ̀ṣẹ̀ ìjọ àfíjì nàbí àtakò fún mi mọ́ àyà ti bọ̀ ṣeré ẹ̀yìn ìgbà tí wọ́n tó lọ́ọ̀ ti dá mi láre yẹ.
Ní orúkọ Jésù. Olúwa Ọlọ́run àánú. Bàbá.
Olúwa ya kọ́ mi fún ẹ̀mí mímọ́ àtàgbára ní àkọ́tún àjùtà ìwádìí ọkùnrin fún ẹ̀mí àtàgbára ní àkọ́tún àní bá ṣe ń jáde táwọn ọ̀nà abala kejì 2024 lọ.
Olúwa kọ́ mi fún ẹ̀mí àtẹ̀mí Olúwa kún mi fún ẹ̀mí àtagbára rẹ bàbá.
Olúwa pásítọ̀ sọ mi di ẹ̀rù láti jìjì nínú ìtàgbà lọ.
Olúwa wá túbọ̀ sọ mí di ẹ̀rí ńlá Olúwa Ọlọ́run àánú.
Èyí tí ẹnikẹ́ni yọ lọ́dún, èyí tí ẹnikẹ́ni dá dẹ́bi, èyí tí ẹnikẹ́ni dá ìdájọ́ fún, èyí tí ẹnikẹ́ni dá kò ó bàbá ti bẹ̀ ní ọ̀nà ẹ̀yà pásítọ̀ sọ mi di ẹ̀rù láti jìjì nínú ìtàgbà lọ ní orúkọ Jésù.
Bá a ẹ̀rí ńlá nínú bàbá. Olúwa wá túbọ̀ sọ mí di ẹ̀rí ńlá nínú rẹ bàbá.
Jẹ́ pé gbogbo mi kébé àìtí wọn bá dẹ́sẹ̀ àní gbogbo tí ìṣèjọba gbogbo àní wíwọlẹ̀ ni wọ́n mọ̀ wọlẹ̀, àní yọ ni wọ́n mọ̀ yọ dànù, àní rúru ni wọ́n mọ̀ dànù, àní láì ṣe wọ́n kàn wọ́n ọ̀yà sọ mi di láti ara àti òrùn láti ẹ̀sìn wa lórúkọ Jésù.
Orúkọ Jésù. Olúwa Ọlọ́run Olúwa kún mi fún agbára ẹ̀mí mímọ́ rẹ bàbá. Olúwa sọ mí di iná àtagbára rẹ bàbá.
Agbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀. Bá a ṣe ń wọnú abala kejì 2024 lọ, ẹ̀rí rere ayọ̀ mi tó lógo tó ga tí ò lẹ́gbẹ́ tí ò lódiwọ̀n, èyí tí ojú ò rí tí ò gbọ́ rí, ọ gbọ́dọ̀ bẹ̀rẹ̀ inú ayé mi báyìí. Ìdí ni mo ṣe kí kọ́ mi fún àkọ́tún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀ ju tàtẹ̀wá lọ. Gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ògo mi, ìpín mi, ire ayé mi, àṣeyọrí mi, ìgbéga mi, gbogbo tí ń ṣe àyànmọ́ mi, ìṣẹ̀dá mi pátápátá, ẹ̀yà kò di gbígbà fún mi, kó sì di lílò fún mi láì mú ìnira kankan dání, nínú ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, ayọ̀, ìdùnnú àti ẹ̀mí gígùn pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Orúkọ Jésù, orúkọ Jésù, ní orúkọ Jésù bàbá.
Àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún tí ọ̀tẹ̀ wọn ọ̀rẹ́ àgbéwọ̀ mi lójijì.
Àkọ́tún agbára àti ẹ̀mí rẹ fún Olúwa gbé wọ̀ mí lójijì bàbá.
Ayérayé bá túbọ̀ tó mi kì fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ jù àti wá lọ. Àyìnbá ṣe ń jáde nínú abala kìíní táwọn inú abala kejì 2024 yìí lọ́sẹ̀, Olúwa tó kọ́ mi fún àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ.
Olúwa Ọlọ́run àánú bá ṣe ń jáde nínú abala kejì. Olúwa Ọlọ́run àánú bàbá. Olúwa kọ́ mi fún àkọ́tún ẹ̀mí mímọ́ rẹ bàbá.
Ó ológo ojú àtòbí jọ àyìnbá tó kọ́ mi fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ nínú rẹ.
Olúwa wá túbọ̀ kún mi fún agbára iná mímọ́ rẹ bàbá.
Àyíkébè wá jálágbára nínú rẹ, nítorí pé ẹ̀rí rere ayọ̀ mi tó ga tó lógo tó tóbi jọ tó lẹ́gbẹ́ tí ò lódiwọ̀n ni, èyí tí etí ọ̀gbọ̀n tó jòrò tẹnu òròrí àní ọgbọ́dọ̀ bẹ̀rẹ̀ fún láti àkọlẹ́ láti sin lọ láti inú abala kìíní lọ ní orúkọ Jésù.
Nínú rẹ kí n jálágbára bàbá. Olúwa Ọlọ́run àánú bàbá. Olúwa,
Akọ́ mi fún ẹ̀mí mẹ́ta gbẹ gbogbo tí ṣe ilẹ̀ mi, ògo mi, ìpín mi, ire mi, ayọ̀ mi, àyànmọ́ mi, ìṣẹ̀dá mi, àṣeyọrí gbogbo ní orúkọ Jésù Kristi.
Olúwa kún mi fún ẹ̀mí àtagbára rẹ bàbá. Ire mi, ìpín mi, ìṣẹ̀dá mi bàbá. Ní orúkọ Jésù.
Ọ̀yà àríkó ti gbígbà fún pàpàtà kò síbi kankan.
Ó di gbígbà padà fún pátápátá kò síbi kankan.
Ọ̀yà àríkó bẹ̀rẹ̀ sí ti gbígbà fún pàpàtà kò síbi kankan. Tí gbogbo agbára ni tó fi jọ lọ́rùn ni.
Gbogbo agbára tó fi jọ Ọlọ́run.
Ọ̀yà àyẹ̀tọ̀ kọ́ mi fún agbára ẹ̀mí ìjọ àti wa lọ. Àtọ̀ tún mi kún fún agbára àti ẹ̀mí ìjọ àti wa lọ.
Olúwa kún mi fún ẹ̀mí àtagbára àti ẹ̀mí rẹ bàbá.
Àtọ̀ kọ́ mi kún fún agbára àti ẹ̀mí àti wa lọ.
Wá túbọ̀ kún mi fún ẹ̀mí àtagbára rẹ bàbá.
Sẹ́ ní orúkọ Jésù bá sì jáde nínú abala kìíní 2024 táwọn abala kejì lọ́sẹ̀, gbogbo tí ṣe ilẹ̀ mi, ògo mi, ìpín mi, ire mi, ayọ̀ mi, ìṣẹ̀dá mi, àyànmọ́ mi, ìṣe rere gbogbo wọ́n tàyè rere àríkó ti gbẹ̀ fún pátá kò síbi kankan.
Bá ṣe ń jáde nínú abala kìíní bàbá. Gbogbo tí ṣe ilẹ̀ mi, ìpín mi, ìṣe rere mi gbogbo pátápátá.
Àìgbogbo kó ti mọ̀ ti lò fún mi nínú ayọ̀, àlàáfíà, ìlàfíà, ìfọkànbalẹ̀, ìdùnnú àti ìdá ẹ̀mí gígùn àti ìdẹ̀ra, àní pẹ̀lú ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn rẹ̀.
Ó di gbígbà padà fún mi bàbá. Nínú ayọ̀,
Bàbá kún kó àkọ́tún agbára àti lẹ́mìí mímọ́ rẹ̀.
ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ bàbá.
Èyí lẹ́mìí mímọ́ àti agbára ní àkọ́tún agbé wọ̀ mí lójijì.
Olúwa kún mi fún agbára ẹ̀mí rẹ bàbá.
Èyí lẹ́mìí àti agbára ní àkọ́tún agbé wọ̀ mí lójijì.
Iná ẹ̀mí rẹ bàbá Olúwa gbé wọ̀ mí lójijì bàbá.
Èyí lẹ́mìí mímọ́ àti agbára ní àkọ́tún bàbá ní gbogbo ìfún ọ̀yà gbé wọ̀ mí lójijì.
Olúwa gbé wọ̀ mí lójijì bàbá.
Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Àmín, àmín lórúkọ Jésù.
Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀ ṣe. Bá a ṣe ń jáde nínú abala kìíní 2024 táwọn ní abala kejì lọ, ìkórè ayọ̀ tí ò lẹ́gbẹ́, tí ò lójúwọ̀n, tí ò ga tó tayọ jùlọ, yá kí n bẹ̀rẹ̀ sí ní kó èyí tó kún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti ìwà àti tóbi àti iṣẹ́ ìyanu rẹ̀ tó bẹ́ẹ̀ débi wípé àyè kò ní sí láti gbà, èyí tó kún fún èrè rẹpẹtẹ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ ni mo béèrè fún. Àníbá sí jáde nínú abala kìíní táwọn inú abala kejì àní 2024 lọ.
Bá ṣe ń jáde nínú abala Olúwa, Olúwa kún mi fún ẹ̀mí àtagbára.
Olúwa àyẹ̀tọ̀ ọkọ mi fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ ìjà tí wà lọ. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àní tó ní àìṣẹ́kọ̀ ní àní àkọ́dà sílẹ̀ tó bẹ́ẹ̀ jẹ́ ìpò sí ní àtìgbà.
Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ nínú
Ìkórè ayọ̀ tó pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti wà rẹ pẹ̀lú èrè rẹpẹtẹ èyí tó kún fún ògo àti lógo rẹ àní tó bẹ́ẹ̀ jẹ́ ìpò sí láti bàbá ẹ̀yà kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn bá ní orúkọ Jésù Kristi.
pẹ̀lú èrè rẹpẹtẹ bàbá.
Kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn bá ní orúkọ Jésù Kristi.
Olúwa kí n bẹ̀rẹ̀ sí ní bàbá.
Àti gbogbo agbára tó fi kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ sẹ́.
Ní orúkọ Jésù, agbára
Àní lẹ́mìí mímọ́ àti agbára kan tí mo béèrè fún.
ẹ̀mí àtagbára rẹ bàbá.
Àní bá sí jẹ́ nínú abala kìíní àìtọ́ wọnú abala kejì lọ. Ìkórè ayọ̀ tó lógo tó ga jù tó dẹ̀gbẹ́ tó lójú, àyà kí n bẹ̀rẹ̀ sí ní kó ní gbogbo ọ̀nà báyìí.
Ayọ̀ Olúwa kí n bẹ̀rẹ̀ sí ní kó ní gbogbo ní orúkọ Jésù.
Àní ìkórè ayọ̀ tó lẹ́gbẹ́ tó lójú tó lógo jù tó dẹ̀gbẹ́, àyè tó kún fọ́pọ̀lọpọ̀ èrè rẹpẹtẹ, èrè ayọ̀ ìdùnnú, àyè tó kún fọ́pọ̀lọpọ̀.
Olúwa Ọlọ́run àánú.
Ìbùkún, ògo, ọlá àti wàtí gbogbo iṣẹ́ ìbúrẹ́ ìbùkún látòkè wá ní àyè tó lẹ́yìn tí wọ́n láyé kọjá kí n bẹ̀rẹ̀ sí ní kò tó bẹ̀ jẹ́ kò sílẹ̀ gbàdé wípé àmọ́ iye gba àwọn ènìyàn àti wọ́n mọ̀ jàǹfà nínú rẹ̀, èyí tí ògo àti òsì mẹ́jẹ̀ tirẹ̀. Bàbá, kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, kún fún agbára rẹ̀, àkún fún ẹ̀mí mímọ́ rẹ̀, kún fún agbára rẹ̀, àyíkọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àti bẹ̀rẹ̀ sí ní kọ́ọ̀rẹ́ ayọ̀ ní gbogbo rẹ̀ tí gbogbo agbára tó fi jọ́ lọ́run ní àmì tó dá ìṣọ́kọ́lá ní ọkùnrin tí gbogbo agbára tó fi jọ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo fẹ́ ire ọ̀tun tó ga tó lógo jùlọ nínú ayé mi. Bá a ṣe ń jáde nínú abala kìíní ọdún 2024 táwọn nínú abala kejì lọ, ìtorí pé kìíní nínú abala kejì ọdún yìí ìta ń wọ̀ lọ, ẹnì kọ̀ọ̀kan wa gẹ́gẹ́ bí àyànfẹ́ Ọlọ́run tá a jẹ́, ẹnì kọ̀ọ̀kan wa gẹ́gẹ́ bí ojúlówó Ọlọ́run tá a jẹ́, ẹnì kọ̀ọ̀kan wa gẹ́gẹ́ bí àjogún Ọlọ́run tá a jẹ́, ẹnì kọ̀ọ̀kan wa gẹ́gẹ́ bí àjùmọ̀jogún Ọlọ́run nípasẹ̀ Kristi Jésù tá a jẹ́, ẹnì kọ̀ọ̀kan wa gẹ́gẹ́ bí ẹni tó gba Ọlọ́run gbọ́ tó sì fi gbogbo gbẹ́kẹ̀lé sínú Ọlọ́run tí ó yàtọ̀ tàbí yàsó sí láti mọ tọlọ́run mìíràn mọ́, ẹnì kọ̀ọ̀kan wa gẹ́gẹ́ bí ẹni tí ó sì nínú wípé Ọlọ́run ọ̀kájò wo dandan ni nínú abala kejì ìrìn àjò ọdún 2024 tá à ń wọ̀ lọ yẹn, ayé ẹnì kọ̀ọ̀kan wa ó gbọ́dọ̀ yàtọ̀ pátápátá pátápátá gidi gan sí èyí tá a ti ń bá bọ̀ láti ilẹ̀ wa. So ìdí mo fẹ́ kó o fi ìtara gbàdúrà yìí, ké jẹ́ kó di mímọ̀ fún Ọlọ́run wípé lẹ́yìn rẹ̀ o ò ní gbàgbọ́ nínú nǹkan mi, o sì ní ìgbẹ́kẹ̀lé kankan níbi kankan. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, àní bí a ti ń jáde nínú abala kìíní táwọn wọnú abala kejì lọ, ire rẹ ni mo fẹ́, ire rẹ Ọlọ́run òun ni mo fẹ́, sóòrè sínú ayé mi pátápátá. Jẹ́ kí ayé mi kó jẹ́ tó ń tayọ ní gbogbo ọ̀nà, kó lógo tó ga jùlọ ní gbogbo ọ̀nà, tó bẹ̀ débi wípé ògo mi àti tí àwọn ìran ìṣáájú tó yẹ kí wọ́n lò tí wọ́n lò tí gbogbo wọn ti kú ni gbogbo ẹ̀kọ́ bẹ̀ sì di lílò fún mi. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ọ̀gá ògo, bàbá ọmọ ẹ̀mí mímọ́, ìwọ tó ní ire lọ́dọ̀ tí súre fún jáyẹ̀ yẹn sígbà ìpadà rere, ire rẹ ni mo béèrè fún o ní orúkọ Jésù. Súre súre ayé mi sẹ́ tí gbogbo tó fi jọ Ọlọ́run lọ́rọ̀, àní ire ọ̀tún tó ga tó lógo tó tóbi tẹ́lẹ̀ pé tó dìrọ̀ ẹ̀ wá sùsù ayé mi. Olúwa, àní tó bá ṣe àní ire tí wọ́n Ọlọ́run ò tí sùn rí, àní fún ẹnì kankan rí, Olúwa, ìtọ́ ga tó tóbi tó lẹ́gbẹ̀ẹ́ jùlọ, àní orúkọ yóò wá sùsù ayé mi, èyí tí ó mú kí ọ̀rọ̀ rẹ̀ yìí kọ̀ sí mọ́ mi láì tó sọ wípé kí ni àní ohun rere tó tí ò rírí, ohun rere tí tí ò gbọ́ rí, ara rere tí ẹnìkan ò rírí, ènìwọ yóò fa ayé mi dáadé. Olúwa, ọ̀yà àníkọ́ wá ṣe bí ayé mi ṣe, àní mo pèrè fàkọ̀tún ire ní àtọ̀jọ́ wa lọ. Olúwa wá súre sínú ayé mi. Àní bá ṣe ń jáde nínú abala kìíní 2024 táwọn nínú abala kejì lọ, ó àní ìta ayé mi kọ́ gba yípadà ní pápátá, ayé mi kọ́ gba yípadà ní pápátá, iṣẹ́ ọ̀nà àti kéègbé adéyà kọ́ gba yípadà ní pápátá, ohun gbogbo tí ṣe tẹ̀mẹ́ yà kọ́ gba yípadà ní pápátá, ó ìgbéga ògo tó ga tó lógo tó lẹ́gbẹ̀ẹ́ tó yà àìkọ́ bẹ́ẹ̀ jẹ́ tèmi gbogbo ọ̀nà, àní sóòrè ọ̀tún ayọ̀ sínú ayé mi ṣe tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé àní àti ògo mi àti tí àwọn ọ̀rọ̀ rẹ̀ ṣáṣẹ́ kí wọ́n lò tí wọn ò rí lónìí, àti tí wọ́n ti kú ní àìgbó ẹ̀kọ́ bẹ́ẹ̀ sì di lò fún mi láyé rẹ̀, ọkọ́ mi di fún mi nìkan so tí gbogbo agbára tó fi jọ àìgbó ẹ̀kọ́ bẹ́ẹ̀ sì di lò fún mi sẹ́, àní nípa ìrànlọ́wọ́ àtàtì rẹ̀ bàbá, àìsúrẹ̀ ọ̀tún sínú ayé mi sẹ́, ire rẹ ni mo béèrè fún bàbá, ire rẹ ni mo béèrè fún Ọlọ́run ayé rẹ̀ súrè sínú ayé tí gbogbo agbára tó fi jọ Ọlọ́run bá ṣe jáde kó ní abala. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, lẹ́yìn rẹ ta ni mo ní? Èmi ò mọ alágbára kankan lẹ́yìn rẹ, èmi ò sì mọ Ọlọ́run kankan lẹ́yìn rẹ. Ètí mo sì ń tẹnu mọ́sẹ̀, Olúwa, bá a ṣe ń jáde nínú abala kìíní 2024 táwọn wọnú abala kejì lọ, gbogbo agbára tó fi jọ, gbogbo tó fi jọ Ọlọ́run ni, ọwọ́ ọ̀tún wa agbára rẹ, ọ̀yá fi yí ìtàn ayé mi padà sí rere pápátá, fi yí ìtàn ayé mi padà sí rere pápátá, tó bẹ́ẹ̀ débi wípé kí ni ọ̀rọ̀ mi yóò tó wá jẹ́ ìyàlẹ́nu ńlá ju bí ti Joseph ṣe jẹ́ ìyàlẹ́nu ńlá fún gbogbo àwọn ẹ̀gbọ́n rẹ̀ àti bàbá àti ìyá rẹ̀ lọ, débi pé nílẹ̀ àjèjì níbi tá a ti tà lẹ́rú, ó sì jẹ́ ààrẹ orílẹ̀-èdè níbẹ̀. Olúwa, àní gbogbo tó fi yá fi yí ìtàn ayé mi padà pàpàtà sí rere, ọwọ́ ọ̀tún agbára fi yí ìtàn pàpàtà pàṣẹ jáde nínú abala kìíní táwọn abala kejì ọdún 2024 lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, Ọlọ́run alágbára, ìwọ ọba tó ní àṣẹ àtagbára lórí gbogbo, tó lè ṣe gbogbo gbogbo, tí ṣe gbogbo bó ṣe wù tẹ́nìkẹ́ni oṣù yẹn lọ́wọ́ wò.
Ọlọ́run alágbára, ní orúkọ Jésù.
Àníta ni mo ní bí kò ṣe wọ?
Ọlọ́run ta ni mo ní bí kò ṣe ìwọ?
Agbára wo ni mo mọ̀ tí ò ṣe agbára rẹ̀?
Agbára wo ni mo mọ̀ tí kò ṣe agbára rẹ̀?
Ìgbẹ́kẹ̀lé wo ni mo ní bí kò ṣe wọ? Ọlọ́run alààyè, bàbá, ìrètí kankan kò sì fún mi kan bí kò ṣe lọ́dọ̀ rẹ̀ nìkan ṣoṣo.
Olúwa Ọlọ́run alààyè, ìrètí kankan kò sí fún mi.
Ìdí mo ṣe kí wà ní bá a ṣe jáde kó nínú abala kìíní táwọn inú abala kejì 2024 lọ.
Ìdí tí mo ṣe ké ọ bí a ṣe jáde kúrò nínú Ní orúkọ Jésù, gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run.
Ní orúkọ Jésù Kristi, ló gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni, àyè ló gbogbo ọ̀rọ̀ tó bá fi jọ́ Ọlọ́run ni, àní ló gbogbo tí àní òfin jọ́lọ́ tó fi gbé ọ̀rọ̀ rẹ̀ àti gbogbo orúkọ rẹ̀ ni.
Olúwa lo gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni bàbá.
Ọwọ́ ọ̀tún wa agbára rẹ̀ àní fi yí ìtayé pàpàdà sí pàpàdà ju àtiwá lọ, ẹ̀yà fi yí ìtayé pàpàdà sí padà sí lọ tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí pé àní ọ̀rọ̀ ayé mi yóò di ìyàlẹ́nu náà wonderful.
Ọwọ́ ọ̀tún agbára rẹ̀, Olúwa fi yí ìtàn ayé mi padà sí rere. Olúwa tó bẹ́ẹ̀ gẹ́ bàbá.
Àní ju ti Joseph lọ, ìjẹ́ pé nílẹ̀ àjèjì bí àti ta ló pẹ̀lú, ó jẹni tó pàṣẹ fún gbogbo àwọn orílẹ̀-èdè yẹn, ìjẹ́ pé gbogbo orílẹ̀-èdè pàpàdà ti jẹ́ tó máa ra jọ lọ́wọ́ rẹ̀.
Olúwa Ọlọ́run bàbá. Jẹ́ tó ń pàṣẹ fún gbogbo orílẹ̀-èdè pátápátá bàbá.
Bàbá ọ̀yà kó ẹ jẹ́ agbára inú ayé mi, ọ̀yà yí ìtayé padà pẹ̀lú ọwọ́ ọ̀tún wa agbára rẹ̀ tó lógo tó gbé gbogbo fún ọ̀yà àní fi yí ìtayé padà sí rere.
Olúwa jẹ́rìí agbára rẹ nínú ayé mi. Ọwọ́ ọ̀tún agbára rẹ bàbá. Olúwa fi yí ìtàn ayé mi padà sí rere.
Gbogbo tó fi jọ́ Ọlọ́run ni, gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni, àní gbogbo ọ̀nà tó fi jọ́ Ọlọ́run ni, olọ́ àní fi yí ìtayé padà sí rere pátá pẹ̀lú ọwọ́ ọ̀tún agbára rẹ̀ ni.
Gbogbo tó fi jẹ́ Ọlọ́run, gbogbo tó fi jẹ́ Olúwa fi yí ìtàn ayé mi padà sí rere bàbá.
Bá a ṣe ń jáde nínú abala kìíní, àní tó wọnú abala kejì 2024 lọ, bàbá, àní jẹ́ kí ìtayé kọ́ gba ìpadà nípa ti gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run.
Bá a ṣe jáde nínú abala kìíní, Olúwa ìtàn ayé mi kó gba ìyípadà rere bàbá.
Fi àdúrà tí tóbi agbára rẹ̀ hàn sẹ́, olú fi àdúrà tí tóbi agbára rẹ̀ hàn tẹ́bí ìwọ ni Ọlọ́run, àní kò sọ́nà kankan mọ́ lẹ́yìn rẹ̀.
Fi àdúrà tó Èmi lọ́lọ́run àánú bàbá.
Ìwọ lọ lágbára, kò sí lágbára kan lẹ́yìn rẹ̀ mọ́.
Ìwọ lálágbára, ìwọ lọ́ba tó ń ṣe ohun gbogbo.
Àní ìwọ lọ́ba tó ń ṣohun gbogbo tẹ́nikẹ́ni olóyè lọ́wọ́ wò. Àní mo béèrè fún àkọ́tún wa agbára rẹ̀, àní mo béèrè fún ilé ọwọ́ ọ̀tún agbára rẹ̀ sẹ́, àní tó ti wọ́n tí gbogbo agbára tó ti pọ̀ tó yá fi yí ìtàn padà sí rere sẹ́.
Mo bèrè fún àkọ̀tun ọwọ́ agbára rẹ bàbá. Ní orúkọ Jésù, Olúwa yí ìtàn ayé mi padà sí rere bàbá.
Àní bá ṣe lóko nínú abala kejì táwọn nínú abala kejì lọ, ọdún 2024 yá yí ìtàn padà sí rere.
Olúwa yí ìtàn ayé mi padà sí rere bàbá.
Ayé mi kọ́ wá gba ìyanu, kọ́ wá gba ìrere, kọ́ gba ìrírí tó wùjọ.
Ayé mi kó gba ìyanu, kó gba ìrere bàbá.
Àní tuntun Joseph lọ, ẹ̀yìn tá ìgbẹ́ onílẹ̀ àjèjì, àní ó jẹni tó pàṣẹ fún gbogbo orílẹ̀-èdè àpapátá, ètò sì ń ṣàkóso gbogbo orílẹ̀-èdè sí padà wà rájẹ lọ́wọ́.
Ní orúkọ Jésù, Olúwa yí ìtàn ayé mi padà sí rere bàbá.
Olúwa yí ìtàn padà sí rere. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Àmín, àmín orúkọ Jésù.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ gbọ́, èmi paláṣẹ ni o. Gbogbo tí ń ṣe ògo mi, àyànmọ́ mi, ìṣẹ̀dá mi, èrè ayé mi, ìgbéga mi, ìran rere pápátá, iṣẹ́ mi, èèmọ̀ kí ni àwọn nǹkan tí ó jẹ́ titi ẹ̀. So ìwọ ni ó dákọ̀ àwọn tó ṣe tirẹ̀. Ohun gbogbo tí ń ṣe tèmi pátápátá ní rere, ibi tí ẹ̀wà yẹn kọ̀ọ̀kan mi sẹ̀, ibi tá a kàn yín mọ́ kọ̀ọ̀kan mi, ta lẹni tí a fi ń sọ kọ̀ọ̀kan mi, ta lẹni tí ń lò yín kọ̀ọ̀kan mi. Ohun kan ṣoṣo tó kàn yín mi, òun ni wípé kí ni ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí di lò fún mi. Ẹ kúrò níbi tí ẹ wà, ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí àṣẹ ni kì í ṣàbà. Tá a bá wá rí ohun kan àbí ẹnìkan àbí agbára kan tó bá sọ wípé òun ò ní jẹ́ rọ́nà lọ, ẹ bá tiẹ̀ jẹ́, ẹ rún wómúwómú, ẹ lọ lúlú. Bóyá ibìkan níbi tá a gbé pamọ́ sí ni, ẹ fọ́ bẹ́ẹ̀ dànù, ẹ rún bẹ̀rù tútù láì kò sí ohun, láì kó ohunkóhun kan. Táyé pé ibi tá a kàn yín mọ́ ni, àní ẹ dáná sun bẹ̀ pátápátá láì kó ohunkóhun kan. Táyé pé ènìyàn kan náà tó sọ pé kò sí tó kò sí ibi tẹ̀ lọ, àti òun àti gbogbo tó fi ń jẹ́ ènìyàn yẹn, ọ̀yá ẹ̀rún dànù, àní ẹ padà sínú ayé mi, ẹ ti lò fún mi nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè ìdálábà. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ohun gbogbo tọ́lọ́run dá, ẹ kọjá lọ sí gbogbo ibi tẹ́tọ̀ mi wà, èyí tí a ti jí lọ́mọ mi lọ́dún ti pẹ́, èyí tí a ti gbèsè lójú ti pẹ́, ọ̀yá ẹ bẹ̀rẹ̀ sí ló gbà wá fún mi tèrè-tèrè. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Èmi ọ̀dàlàbà mo paláṣẹ ni o, èmi ò ní nǹkan tó ní nǹkan ni mo ń paláṣẹ.
Èmi ò dálábàá, mo pa láṣẹ. Èmi ní nǹkan tí mo ní o, mo pa láṣẹ o.
Ẹ gbọ́ dáadáa, ohun gbogbo tí ń ṣe ògo mi, ohun gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, àní gbogbo tí ń ṣe ìpè mi, ohun gbogbo tí ń ṣe ayé mi, ìran rere mi, àyànmọ́ mi, ìṣẹ̀dá mi, àní ibo ló wà ìyẹn ọkàn mi, ibo la kó yín pamọ́ sí ìyẹn ọkàn mi, tálẹ́ ní tá a fi ń sọ̀kọ̀ ọkàn mi, àní tálẹ́ ní títẹ̀ ń lò yín gan àyẹn ọkàn mi.
Ohun gbogbo tí ń ṣe ògo mi, ohun gbogbo tí ń ṣe ìpè mi, ohun gbogbo tí ń ṣe ire ayé mi, ìran rere ayọ̀ mi bàbá, níbo lo wà? Níbo la kó yín pamọ́ sí? Olúwa, ta lẹni tí ń tiẹ̀ ń lò yín gan?
Ohun kan ṣoṣo tó kàn mí ni wípé kí ni, àní mo pa ní àṣẹ lórúkọ ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí jílò fún mi sẹ́.
Ohun kankan tó kàn mí, mo pa láṣẹ pé ẹ padà sínú ayé mi bàbá.
Àní ohun kan ṣoṣo kàn mí ni pé àní ẹ padà sínú ayé mi, èmi ò ní nǹkan tó ní yín, àní mo pàṣẹ lórúkọ ẹ padà sínú ẹ bẹ̀rẹ̀ sí jílò fún mi ní orúkọ Jésù.
Orúkọ Jésù, èmi ní nǹkan tí mo ní o. Orúkọ Jésù.
Àní ẹ padà sínú ẹ bẹ̀rẹ̀ sí jílò fún mi sẹ́. Àní orúkọ Jésù mo padà sínú ẹ bẹ̀rẹ̀ sí jílò fún mi.
Olúwa padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí di lílò fún mi bàbá.
Ìjẹ́ ohun kan àwàbí, agbára kan àwàbí, ẹbí ẹni kan àwàbí tọ́sọ pé kò sí ohun tọ́jọ́ pé ẹ kò ní pọ̀lọ́ padà, ẹ ní padà sínú ayé mi.
Olúwa Ọlọ́run àánú bàbá. Sọ pé kò sí ohun tó jẹ́ pé sọ pé ẹ ní padà sínú ayé mi bàbá.
Ọ̀yá àní ẹ kọlù wọn, ẹ lọ wọn lúlú, ẹ fọ́ wọn dànù, ẹ rún wọn wọ́n wọ́n mọ́. Àní ẹni yóò kó wọn pé ẹjọ́ wọ́ọ̀rù tẹ́rù tẹ́rù, agbára yóò kó wọn pé àní ẹ lọ wọn lú, ẹ rún wọn, ẹjọ́ wọ́ọ̀rù tẹ́rù tẹ́rù, àní ẹ padà sínú ẹ bẹ̀rẹ̀ sí jùlọ fún ní orúkọ Jésù ni wọ́n padà ṣe.
Ẹ run wọ́n run bàbá. Ẹ jó wọn run térútérú. Ọyá ẹ jó wọn run térútérú. Ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí jó wọn run bàbá.
Ètò pé tí èmi lẹ̀ ń ṣe, èmi ológo tó ní ògo ni tí mo ní yín, àní èmi oníkan tó ní nǹkan ni mo ní yín, àní Mo pè yín ni mo padà sọ ẹ kúrò ní gbogbo tí ẹ wà, àní ẹ padà sọ ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí jó fún ní orúkọ Jésù Kristi.
Tó pé tèmi lẹ̀ ń ṣe bàbá. Èmi ní nǹkan tí
Àní mo padà sọ, ẹ padà sọ, ẹ bẹ̀rẹ̀ sí jó fún ní orúkọ Jésù Kristi. Ẹ wá gbọ́ ohun gbogbo tọ́lọ̀ dá pátá, gbogbo tí ń ṣe ọwọ́ lọ́wọ́ àlàyé ọ̀yá. Àní gbogbo ibi tí ẹ̀ tọ́ mi wà, ẹ kọjá lọ síbẹ̀, ẹ lọ́mọ gbà fún mi sẹ́yìn.
Olúwa, gbogbo ibi
Àní ẹ kọjá lọ síbẹ̀, ẹ lọ́mọ gbà fún mi. Àní gbogbo bí tí ìrì àti ẹ̀tọ́ àti pé mi ò kọjá lọ síbẹ̀, ẹ lọ́mọ gbà fún mi. Gbogbo àwọn tí wọ́n jẹ́ bí ní pèsè oore wọ́n, àní ẹ kọjá lọ síbẹ̀, ẹ lọ́mọ gbà fún mi sẹ́yìn. Ó gbogbo àwọn tó jẹ́ àti wọ́n jẹ́ bí ní pèsè kéye orúkọ jẹ, àní kọjá síbẹ̀, ẹ lọ́mọ gbà fún mi. Gbogbo gbèsè oore ayọ̀ tí àti jẹ́ bí àti wọ́n kọjá sílẹ̀ àti wọ́n gbèsè ní orúkọ Jésù, àní kọjá síbẹ̀, ẹ lọ́mọ gbà fún mi ní orúkọ Jésù Kristi. Àní tẹ̀lé tẹ̀lé ẹ lọ́mọ gbà fún mi. Ohun gbogbo tó dà gbogbo tí wọ́n àní kọjá síbẹ̀ tí ẹ̀tọ́ mi wà, àní lọ́mọ gbà fún mi tẹ̀lé tẹ̀lé ní orúkọ Jésù Kristi. Ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí fún
Jésù.
Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi, a ti fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀, ẹnikẹ́ni ò lè yí padà, ẹnikẹ́ni ò sì lè ṣàtakò rẹ̀. Òun náà ni wípé kí ni ìrànlọ́wọ́ Ọlọ́run láti bí mímọ́ wà lèmi ọmọ rí gbà, àtìlẹ́ ọ̀rẹ́ láti ṣiṣẹ́ Olúwa lèmi ọmọ rí gbà. Ètò túmọ̀ sí pé ìjákulẹ̀, àṣetì, alábàfà tó kò sí lọ́rọ̀ mi mọ́. Ọ̀yá, ẹbẹ̀ sí kàmi láti mọ ìjíṣẹ́ àyẹ̀wò fún mi, ẹbẹ̀ sí kàmi láti mọ ayé mi fọ̀ nínú ògo, láti mọ mú kí ìrẹ́rìí mi wá kọ́ bẹ̀ sí wá sí mi kó sì mọ jìrọ̀ fún láti mọ ṣàṣúra yìí. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi, àní ẹbẹ̀ sí kàmi akẹ́bẹ̀ jíṣà mi fún mi sẹ́ ọ, àní ẹbẹ̀ sí kàmi akẹ́bẹ̀ jíṣà mi fún mi sẹ́. Ètò pé a ti fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ o, ẹnikẹ́ni òṣìṣẹ́ láti yí padà. Èyí tá a sọ nípa tèmi wípé kí ni àní ìrànlọ́wọ́ Ọlọ́run alààyè láti bí mímọ́ wá lèmi ọmọ rí gbà ní gbogbo ọjọ́ ayé mi, ní gbogbo ọ̀nà, ní gbogbo tí o bá ṣe. Bẹ́ẹ̀ ni àtìlẹ́yìn Ọlọ́run láti ṣọ́ọ̀dẹ̀ wá, àní ti tèmi nígbà gbogbo ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi. Èyí tó túmọ̀ sí wípé sẹ́ àṣẹ ti dààmú ìkorò kò sí lọ́ọ̀ mi mọ́, bí kò ṣe wípé àìrẹ́rẹ́ gbogbo ayé mi kọ́ bọ́ wá sí mú ṣe. Bẹ́ẹ̀ ni àṣẹ rẹ̀ kó sì mọ tètè bí gbogbo ti rẹ̀ mi òǹkọ́ mi àyè ọmọ bóyá orí ọ̀tún, àyè ó sì mọ gbòòrò nígbà gbogbo. Ìdí mo ṣe kẹ́ o gbogbo ẹ̀yà ń kẹ́ lórí iṣẹ́ àìyọ̀ mi ṣe ní orúkọ sọ bẹ́ẹ̀ kí láti mọ sí àmì fún mi ṣe. Àní bí a ṣe palẹ̀ bí láti jáde nínú abala kejì àwọn nínú abala kejì lọ. Gbogbo ẹ̀yà ń kẹ́ lórí iṣẹ́ àmì kí láti mọ sí àmì fún mi. Gbogbo ẹ̀yà tẹ́ ajá ń kẹ́ lórí àbọ̀dé tẹ́ ti gbà bọ̀dé bọ́ pàdé àṣẹ ní orúkọ Jésù rẹ̀ sí ẹ̀yà ẹ̀yọ sọnù pàpàtà ní orúkọ Jésù rẹ̀ sí. Ọlọ́run àwọn ọmọ ya òfin ẹ̀lòmíì rọ́pò wọn sí. Ọlọ́run àwọn ọmọ ya yọ gbogbo àwọn kẹ́ tó ti gbà bọ̀dé yọ wọ́n sọnù, ẹ̀yà fi ẹ̀lòmíì rọ́pò wọn. Gbogbo ẹ̀yà ń kẹ́ lórí iṣẹ́ àyọ̀ mi orúkọ Jésù rẹ̀ sí. Àyà ẹ̀bẹ̀ sí kẹ́mi láti mọ sí àmì fún mi sẹ́, àyà ẹ̀bẹ̀ láti mọ sí àmì fún mi sẹ́, àyà ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ sí àmì fún mi sẹ́. Ayé mi kọ́ bẹ̀ sí fọ́ nínú ògo tó àti wá lọ, àníṣe mi kọ́ bẹ̀ sí fọ́ nínú ògo tó àti wá lọ, ohun gbogbo ṣe mi kọ́ bẹ̀ sí fọ́ nínú ògo tó àti wá lọ. Àní orere gbogbo kọ́ bẹ̀ sí já sínú fún mi láti mọ ṣe tó àti wá lọ. Ìrẹ́rẹ́ ẹ̀ gbogbo àní kọ́ bẹ̀ sí wá sókè bẹ̀ sí láti nínú ògo tó àti wá lọ. Ní gbogbo ọ̀nà gbogbo ṣe mi, àní kọ́ bẹ̀ sí kún fún ògo àti ìbùkún àti gbígbé Ọlọ́run àlẹ́ tó àti wá lọ nípa bá àti aṣọ Ọlọ́run àlẹ́.
Agbára àti àṣẹ Ọlọ́run.
Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ó ní àti dá mi láre, àti ṣẹ́gun fún mi, ẹ̀rín ló kù mí kù, mo ti tẹ Sátánì pa, lólórí yẹn sọ. So ó porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta táyì pé lóòótọ́ àti lódodo ìwọ náà gba Ọlọ́run yẹn gbọ́, tó sì gbà yí pé Ọlọ́run ti dán ọ láre, kò sí ìdálẹ́bi kankan fún wọn mọ́. Gẹ́gẹ́ bí èmi ṣe gbàgbọ́ wípé Ọlọ́run ti dá mi láre, kò sí ìdálẹ́bi kankan fún mi mọ́, mo bọ́ lọ gbogbo ti ṣe ìdálẹ́bi. Fi tara gbàdúrà ìpò orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹni tẹ́ ń ṣe ọkàn mi, ibi tẹ́ wà, orílẹ̀-èdè tẹ́ wà kọ̀ọ̀kan mi, bó lẹ ṣe súnmọ́, bó lẹ ṣe jìnnà tí mi tó kọ̀ọ̀kan mi. Ohun kan ṣoṣo tí mo fẹ́ kó yé yín ni wípé kí ni Ọlọ́run ẹlẹ́dọ̀ọ̀run àti ẹni tó ní gbogbo ògo àti tí kì í pín ìyẹn rẹ̀, tí kì í fògo rẹ̀, tí kì í pín ògo rẹ̀ pẹ̀lú ẹni tí kì í fún ìyẹn fún ìgbẹ́, ó ti dá mi láre, èmi ti bọ́ pápátá gbogbo ti tẹ̀lé bi. Ẹ̀yin tẹ́ wá kọ̀, tẹ́ sọ pé ẹ kò ní jáwọ́, ẹ kò ní jẹ́yìn láti mọ yọ ayé mi lọ, láti mọ dìde ogun àbí ìdìnnira fa ayé mi, tẹ́ tó palẹ̀mọ́ fún ìrìn àjò abala kejì ọdún 2024, àti ẹ̀yin tẹ́ ti múra tẹ́ àti tẹ́ ti ṣe bọ̀ láti lẹ̀ wá, àánú àti òfẹ́ kákòlù ayé ẹrù dànù, ẹ sòfò dànù, àti ẹ̀yin àti ilé àti ọ̀nà yín àti gbogbo tí ń ṣe tí yín àti ìjọba àti ìgbìmọ̀ yín pápátá gbogbo àti pẹ́pẹ́ yín, ìtòrí àti kọ́ni pàtẹ́ pé ẹnikẹ́ni ọmọ sì yọmi lẹ́nu mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Jésù, ní orúkọ Jésù, Jésù Kristi.
Ẹni tẹ́ ń ṣe ọkàn mi, bó lẹ ṣe jẹ́ síbi kọ̀ọ̀kan mi, ibi tẹ́ wà sí mi ó jìnnà, ó túmọ̀ tó ṣe kọ̀ọ̀kan mi, ebi ò tí ẹ fẹ́ mọ̀.
Ọkàn mi o, tí ẹ wà sí mi,
Àní ohun kan ṣoṣo tó sá tó dá mi ló tó yé mi yégé ni wípé kí ni Ọlọ́run ẹlẹ́dọ̀ọ̀run àti ayé, alágbára lórí gbogbo, àní olùdarí ìtẹ́ tó ń dájọ́ tẹ́nìkẹ́ ló lè ṣe dájọ́ ló tí ò lè yẹ dájọ́ rẹ̀ wò, ó ti dá mi láre pápátá, èmi ti bọ́ pátápátá lọ gbogbo tí ń ṣe ìdálẹ́bi.
èmi ò tiẹ̀ fẹ́ mọ̀ o bàbá. Ọlọ́run ẹlẹ́dàá alágbára, Olú Ọlọ́run bàbá, dá mi láre pátápátá bàbá.
Ó àní gbogbo ẹ tẹ́ bá kọ́ra àjọpọ̀, tẹ́ gbìmọ̀ pọ̀, tẹ́ ń nípa tẹ́ sọ pé sọ ẹ kò ní jáwọ́, ẹ kò ní dẹ́yìn lórí ọ̀rọ̀ ayé mi.
Lọ́wọ́ tẹ́ fọwọ́sowọ́pọ̀ ẹ kò ní jáwọ́, ẹ
Àní láti mọ yọmi àbí láti mọ yọ okòó nǹkan ti ṣe tèmi lẹ́nu. Àánú àti òròfẹ́ kákò lórí ayé yìí lórúkọ Jésù sọ ẹ̀rọ dànù, àní ẹ̀sùn dànù, àti ilé àti ọ̀nà àti gbogbo tíṣà gbàjọba àti gbèmọ́, àní ẹ̀rọ dànù, ẹ̀sùn dànù. Bá a ṣe ń kó nínú abala kìíní, abala táwọn nínú abala kejì lọ, ó gbogbo ìmúra yín, gbogbo ìpalẹ̀mọ́ yín sẹ̀, àní fún ìtura àjì láti tún mọ kóra àjọ láti mọ yọ láti mọ yọ iṣẹ́ àbí ogbó ṣe tèmi lẹ́nu ní ọ̀tún rẹ̀. Ọ̀yà àní àtàkùrọ̀ ó já sódi òfo, àní àti ẹ̀yìn àti ilé àti ọ̀nà àti gbogbo agbára àtijọba ẹ̀ ti gbé mọ́ yín, àní ẹrú dànù. Ìjọba ti kọ́ nípa tèmi wípé kí ni ẹnikẹ́ni ọmọ sì yọ mí lẹ́nu mọ́. Ìjọba mi rú apá Kristi káàkiri lára mi àti rà mí padà ní iye kan, àní tí í ṣe ikú àti àjẹsílẹ̀ Jésù Kristi àti dá mi láre sẹ̀ nípa ikú àti àjẹsílẹ̀ Jésù Kristi. Ìdálẹ́bi kankan kò sí fún mi mọ́, àní èmi ti bọ́ pápátá lọ́gbọ̀n ti tẹ̀lẹ́bi nípa ìfẹ́ látọ̀nà tí ní sí mi. Ìjẹ́ mo ti padà sí fún yẹn, ẹrú dànù, ẹ̀sùn dànù, ẹni yòówù kò wù kẹ́lẹ́ jẹ, èyí ò lè yòówù kò wù kẹ́lẹ́ wà kọ̀ọ̀kan mi, bí ó lè ṣe pọ̀ sí kọ̀ọ̀kan mi àti gbogbo ilé àti gbogbo agbára àtijọba ti gbé mọ́ yẹn, àní ẹrú dànù, ẹ̀sùn dànù, nítorí pé àní ẹ̀kọ́ láti jáwọ́, ẹ̀kọ́ láti jẹyìn, ẹ̀kọ́ láti yọwọ́, àní nípa lílé pa àní gbégbé gbé mọ́ bí ní lórí pa mi sẹ, àní ẹrú dànù, ẹ̀sùn dànù, tó pé àánú àti òrùka kákò lórí ayé yín, ẹni yòówù kò wù kẹ́lẹ́ jẹ.
Ó kákò lórí ayé.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, ìwọ tó ní ògo àti ìyìn, alátìlẹ́yìn òtítọ́ mi, fún gbogbo ọ̀nà tó ń gbà dá mi láti tó gbà ṣe mí lógo, fún àṣegbà tó tún ṣe ní ayé mi, fún ìrìn àjò 2024. Wọ́n fi ìtara yin Ọlọ́run yẹn lógo. Sọ́mọ pé tá bá ti wọnú yìí, ohun kan táwọn ṣe ni pé á yin Ọlọ́run yẹn, tá bá ti yin Ọlọ́run, á béèrè fún àkàntọ́ agbára. Tó bá ṣe ṣe ni o, tí àǹfààní tó rẹ fẹ́ rẹ̀ bá wà, á gbàdúrà kàṣílẹ̀ gbàjọ yẹn kan lọ, á sì ṣòro ọ̀fẹ́. So fi ìtara orúkọ Jésù lẹ́mìí tó Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún oríire ayọ̀ tí wọ́n ti ṣe inú ayé mi ní àkọ́tún, fún abala kejì ọdún 2024 táwọn wọ̀rọ̀ ìtẹ́ tí wọ́n ti gba gbogbo ògo, ìtẹ́ pé ìta ayé mi ó gbà yí padà látàkókò, eré ayọ̀ mi tó lògo sì ti bẹ̀rẹ̀ látàkókò yìí lọ. Bàbá, mo sọ wípé o ṣe gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó ṣé Olúwa Ọlọ́run àwọn ọlọ́run, bàbá àgbàlagbà oyè, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ìwọ Ọlọ́run arúgbó ọjọ́, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Ìwọ tó ti wà, tó tó bẹ, tó tún mọ bẹ títí ayé àìní pẹ̀kú, tó yí padà, mo sọ wípé o ṣe àní fún gbogbo àṣepé ayọ̀ oríire ayọ̀ tí wọ́n ti ṣe gbé ayé mi, àní fún ìgbà tó rẹ tí wọ́n ti mú wọ ayé mi wá, ọ̀ àní fún ìta ayé mi tí wọ́n ti yí padà sí ní pátá, ìjẹ́ pé ayé mi ò túmọ̀ ìkorò ìdábòde àti òṣàṣẹ kankan mọ́. Ògo ni fún orúkọ rẹ bàbá, ògo ni fún orúkọ rẹ ọmọ, ògo ni fún orúkọ rẹ mímọ́. Àjùlọ bàbá gba ọpẹ́ àti ìyìn, ológo jùlọ gba ọpẹ́ àti ìyìn, olórí ọ̀fẹ́ gba ọpẹ́ àti ìyìn, ibẹ̀ àtòpin gba ọpẹ́ àti ìyìn. Títí ayé lèmi ò mọ yìnyín tí mi ò mọ gbórúkọ rẹ ga. O ṣé o Ọlọ́run ayérayé, o ṣé Ọlọ́run olórí ọ̀fẹ́, o ṣé Ọlọ́run yanu. Èyí tí mo ṣe ké o ní orúkọ tó ṣe àṣìwájà sọ́yà mọ́ gba ògo lọ, láti mọ́ gba ìyìn lọ, láti mọ́ gba ògo lọ, láti mọ́ gba ìyìn lọ, àní títà tí láti mọ́ gba gbogbo ògo, láti mọ́ gba gbogbo yìí. Agbára iná mi mímọ́ ìmísí àti àṣà àtijọba rẹ, láti mọ́ sọ̀kalẹ̀ ìdìbò sọ̀kalẹ̀ lọ, láti mọ́ sọ̀kalẹ̀ ìdìbò sọ̀kalẹ̀ lọ, láti mọ́ sọ agbára kalẹ̀ lọ, láti mọ́ náwó agbára rẹ ju àti wọn lọ, àní láti mọ́ kọ́ wa, láti mọ́ tọ́ wa, láti mọ́ darí wa, láti mọ́ ṣúlù fún, láti mọ́ bùkún ayé wa ju àti wọn lọ, àní láti mọ́ jẹ́rìí jẹ́ ìwà láàyè rẹ nínú ayé wa ju àti wọn lọ, àní láti mọ́ jísà rẹ fún àdúgbò ju àti wọn lọ, láti mú kí ayé kan tó mọ kún fún ògùn àti lógo ju àti wọn lọ, láti mú kí ìbá pẹ àyè bẹ́ẹ̀ sí pé èyí àlàáfíà kó tó mọ jẹ́ tó ìkọjá tí wọn lọ, kí ayé kan kó tó mọ fọ nínú kan pátá. Olúwa, sọ agbára àti iṣẹ́ ti nẹ́ẹ̀mí àtàgbẹ̀rẹ̀, sọ agbára àti àṣà àti nẹ́ẹ̀mí ẹ̀kọ́ àti wọn lọ, àti ọ̀bọ̀ sùúrù fún àdúgbò tó ṣòro fún ògo yìí kó tó mọ jẹ́ ti bó jẹ́ tirẹ̀ lọ. Pápá ìjọba àti wọnú abala kejì 2024 lọ, ọ̀yà jẹ́ kí ìyanu rẹ̀ àníkó tó mọ bóyá ọdún àyíkọ̀kọ̀ wa yàtọ̀ jẹ́ káàdì tó bọ̀ ọ̀rọ̀ wa agbára tó wà ní ìjọba ṣe rí lọ, wàá pọ̀ jẹ́rìí wà láàrin pápá nínú ìyẹn ọjọ́ méjì tó bẹ̀rẹ̀ oṣù tó parí oṣù àti tó bẹ̀rẹ̀ ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù. Olúwa, jẹ́ ká pọ̀ ọ̀rọ̀ agbára rẹ̀ ju bí àgàn sí lórí lọ, ju ọgbọ́n ìgbà tó ẹnì kọ̀ọ̀kan wá jẹ́ ká ẹnì kọ̀ọ̀kan tó lè rí lọ. Bàbá, jẹ́rìí wà láàrin ọ̀yà gbogbo àtúmọ̀ yìnyín arúgbó ògo ní fún ẹ̀kọ́ gbàdúrà, ó sì jẹ́ ara rẹ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ó ní ìjà dópin, ogun ti tán, Olùgbàlà jagun mólú, orin ayọ̀ la ó máa kọ, hallelujah, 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 hallelujah. Ìjà dópin, ogun sì tán, Olùgbàlà jagun mólú, orin ayọ̀ la ó máa kọ, hallelujah, Hallelujah lórí tó kù wá kù táwọn ọmọ kọ, nítorí pé kí ni Ọlọ́run ti fòpin sí ìjà jíjà ayé nìkankan wa, ogun jíjà ayé nìkankan wa, bẹ́ẹ̀ ni gbogbo tí ń ṣe ìbànújẹ́ àti ìkóra ayé nìkankan wa. Èyí ni èyí dájú ètò fi mú wa la gbogbo oṣù mẹ́fà àkọ́kọ́ já nínú ọdún 2024, èyí tá àti wọnú abala kejì lọ tí ń ṣe oṣù mẹ́fà ìkejì ìtọ́parí ọdún 2024. Ètò sì dájú wípé kí ni pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí rere, ẹ̀rí ayọ̀ tó ga tó lógo jùlọ láfi rí gbogbo ìrìn àjò oṣù kẹfà yẹn kan wá tuntun síbẹ̀ o. Gbogbo ìrìn àjò ayé wa, ògo tuntun, ẹ̀rí rere tuntun, ìgbéga tuntun yóò túbọ̀ máa jẹ́ títí wa. So ìdí tó jẹ́ pé kí ni mo sọ pé orin ayọ̀ ló kù wá kù tá a mọ̀ kọ́, orin hallelujah ló kù wá kù tá a mọ̀ kọ́. Fún gbogbo ìwọ tó gba Ọlọ́run gbọ́, fún gbogbo ìwọ tó jẹ́ pé kí ni o sì nínú pé Ọlọ́run kan àjò, fún gbogbo ìwọ tó mọ́ra rẹ gẹ́gẹ́ bí àyànfẹ́ àti ìjúlówó Ọlọ́run ní orúkọ Jésù Kristi, orin ayọ̀ yìí kò sì ní tán lẹ́nu wa, ẹnikẹ́ni kò sì ní pàtàgbára láti dí wa láti kọ orin ayọ̀ yìí. Èyí ni mo wá sí ń rán wa létí lẹ́ẹ̀kan sí wípé ọlá àti wọnú ìyẹn ọjọ́ méjì tó parí oṣù lọ, ṣetán láti fi gbogbo ara yin Ọlọ́run lógo, láti yin Ọlọ́run lógo láti ní ọkàn rẹ wá, ẹni tó sọ, tó fún ọ lórí ọ̀fẹ́, tó sọ ọ́ di aṣẹ́gun tó daṣẹ́gun, tó fún èmi náà lórí ọ̀fẹ́, tó fún èmi náà ní, tó sọ èmi náà di aṣẹ́gun tó daṣẹ́gun lọ, láti lè mọ kọrin hallelujah. Ìjà dópin, ogun ti tán, orin ayọ̀ lókù dáàmú ọkọ̀ títí ayé lára. Kí ló lè fi yin Ọlọ́run lógo? Àtẹ́wọ́ rẹ, ijó rẹ, ohùn rẹ, ìlú ní ohun gbogbo tó bá fi yin Ọlọ́run lógo. Ọjọ́ méjì tó parí oṣù, ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù, jẹ́ ká jọ fi gbogbo ara tara tó ga jùlọ, tó tóbi jùlọ láti iná ọkàn wa wá àti ìgbàgbọ́ tó jinlẹ̀ tó ní gbogbo, ká jọ fi Ọlọ́run lógo. Bá sì yin Ọlọ́run lógo yẹn, ayé wa ó tún bẹ̀rẹ̀ sí fọ̀ ju tàtẹ̀ wá lọ nínú ògo, nínú ọlá ju àtẹ̀ wá lọ. Nínú abala kejì ọdún tá 2024 tá à ń wọ̀ lọ, ìran rere ẹnì kọ̀ọ̀kan wa ọbẹ̀ sì wá sí ìmúṣẹ pápátá ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró dè ọ́ lẹ́nu mi. Bàbá rere o, ìwọ lọlọ́run òtítọ́, ayérayé, ìwọ lọlọ́run òdodo, atóbi jùlọ, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró dè ọ́ lẹ́nu mi. Agbára tèmi, ìwọ lọlọ́run òtítọ́, Ọlọ́run ní májẹ̀mú ayọ̀, ìwọ lọlọ́run òdodo tí kì í dá májẹ̀mú, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, títí láyọ̀ ìyìn dúró dè ọ́ lẹ́nu mi ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, adá gbogbo padà sọ́dọ̀ rẹ̀, gba ọpẹ́ àti ìyìn ní orúkọ Jésù Kristi. Àti àwa tá a wà níbí àti àwọn tí wọ́n ń bú wa tí wọ́n wò wá, apá wọn pọ̀, aṣọ wípé ó ṣe gba ọpẹ́ àti ìyìn fún gbogbo ara rẹ̀ tó ń fa ìwà dá lójúmọ́, gba ọpẹ́ àti ìyìn títí ayé láwọn mọ̀ yìn ọ́, láwọn gbórúkọ rẹ̀ ga ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti bàbá, oore ọ̀fẹ́ ti ọmọ, oore ọ̀fẹ́ ti ẹ̀mí mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wa dayọ̀, ó ṣàṣepẹ́ rere inú ayé wa. Ayé wa ò tún mọ̀ ìkorò àti ìdààmú mọ́, bẹ́ẹ̀ ni orí kò yí padà nígbà tí gbogbo ìsíjẹ tọlọ́run alààyè tí láì àti láíláí ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah 24 o. Hallelujah, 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 hallelujah. Ògo fàlùkù.